Fàdíjà Portable àti Queen Dami, ariwo kan ń lọ lórí social media ní ariwo là ń gbọ́ bọ́n ṣe ń búra wọn, tán ń fara wọn láṣọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, bọ́n ṣe ń gbéra wọn ṣépè. Ó pẹ́ kó tó di pé nǹkan tó fa ìjà wọn ó padà jáde o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rò pé kí ló dé tí Queen Dami kẹ́rù kúrò ńlé, kí ló dé tí Portable ń gbé ṣépè, kí ló fà á táwọn èèyàn fi ń attack Portable, kí ló dé tí Queen Dami fi di pé àwọn èèyàn náà ń sọ̀rọ̀ sí i. Wọ́n ń jà là ń rí àṣẹ̀gbọ́dì nǹkan tó fa ìjà wọn ni o. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn aráalé.
A kí gbogbo ilé pátápátá o. A kí wa pé Ẹ ti kí mi láàárọ̀.
Àmàlà náà ṣiṣẹ́. Ok, ẹ ti lo tàárọ̀ fi dítọ̀sán.
Mi gbọ́dọ̀ ní kẹ́ tún máa kí.
Ó ti yé mi, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí pé a tún ti dé o sórí apá keje tó yín ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú.
Àyè gbẹ̀ngbẹ̀.
Àyè bọ̀bọ̀ bẹ́ẹ̀.
Gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀.
Èmi náà ni.
Ẹ wà gbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀.
Èmi ní, èmi ní, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Èmi ní, èmi ní, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí.
Tó wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ẹnìkan ìpẹ́ṣẹ́ o.
Aṣáàkú rògbòdìyàn Portable àti kíni ká pè rẹ̀ nù.
Àti Queen Dami. A ti kí gbogbo Ìbàdàn pátápátá àti Ọ̀yọ́ pé ẹ kú àtẹ̀mọ́ra o, bó tẹ̀ jẹ́ pé ó ti bẹ̀bẹ̀ ṣùgbọ́n.
Ẹ̀yin gan náà ẹ padà wá sọ kí ni interest ti yín gan lórí ọ̀rọ̀ yìí.
No.
Ẹ padà sọ fún wa.
Ìfẹ́ ìfẹ́ tí mo ní sí Ìbàdàn àtọ̀yọ́.
Torí mo rí i pé ìfẹ́ ni pé ẹni tó bú èbú gan, ẹni tó bú èbú gan, ó ti lóun ọ̀sọ́ bẹ́ẹ̀ wọ̀n.
Ó ti bẹ̀bẹ̀, kò lóhùn sọ bẹ́ẹ̀ mọ́.
Ok, ó ti bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí láwa dé tẹ́ pẹ́ ìgbàràn mi dẹlẹ́rù.
No, mo kí wa pé
Èwo irú kíkí o?
Mo kí ẹ̀yin ọmọ Ìbàdàn àti Ọ̀yọ́ pé ẹ kú àtẹ̀mọ́ra o.
Irú kíkí kíkí tẹ̀ ń sọ yìí.
Bó lè yóò ṣe jáde mọ́ sọ pé a ní POP Ìbàdàn àtọ̀yọ́.
Ọgọ.
Kẹsẹ̀bí rẹ̀.
Òun ti ẹ̀gọ́ nínú ká mọ̀ pàrọ̀.
Kẹsẹ̀bí rẹ̀.
Ẹ mọ tó fà á.
Ẹ tó tọwọ́ ṣùgbọ́n
Ṣé wá rí mo èmi ṣe rí mi, mo kúkú jẹ́rìí Portable yẹn, because tí ò bá jẹ́ pé ẹni tí ò bá mọ nǹkan tó ń sọ, ẹ má jẹ́ ká ló Ìbàdàn, ìlú wo ló pọ̀ pátápátá bẹ́ẹ̀ yẹn o?
Àyẹ̀mọ́jà dárúkọ o, bóyá abala
A tó lọ fọ́ọ̀sì kí ọ̀dọ̀ àwọn kan.
Bóyá listener kan wá, Alájí, ah, ah, ìlú mi lẹ́sìn wa búba.
Ok, ẹ jẹ́ ká sọ pé ibi tó jẹ́ oko gangan, POP ti di nǹkan tí wọ́n fi ń sanwó tó ti common, tó yẹ pé
Àbí?
ó ti di nǹkan tó jẹ́ pé, ok, ẹ jẹ́ ká fi bíbá ṣàpẹẹrẹ.
Ẹgbẹ́ lójú Portable.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ oko ni.
Ṣe é pé òun gangan ló show, òun gangan ló proof pọ̀ mọ́ oko lòun.
Pé ọmọ àìjọbẹ̀rí lóhùn.
Because ó yẹ kó mọ̀ pé POP common.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, wọ́n wá later fi ilé tó rent fún Queen Dami yẹn, ilé tó rent fún Queen Dami yẹn.
Kíṣìnì.
Á dà fún yín. Àṣé sitting room nìkan gangan ló tiẹ̀ ṣe rí.
Sitting room ló ṣe eré tó fi hàn wá, kó fi yàrá hàn wá o.
Sitting room yẹn gan ò gbẹ tó bó ti yẹ kó gbẹ tó.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wá lọ rí kitchen ibẹ̀, ọdún òní ká máa pààrọ̀, Portable gangan ló proof ọmọ bí ọmọ ará oko.
Àárò oko. Pálọ̀ tó fi hàn wá gan, pálọ̀ àwọn tó ń ṣiṣẹ́ oṣù gan dájú pálọ̀ yẹn lọ.
POP ṣe wá di ẹ jẹ́ àfi bíbá ṣàpẹẹrẹ sí ẹ rí i pé ibi tó ti advance ju pé àtún lo POP mọ́.
Ká tó níwọ̀n tó ń olórin yẹn. Mọ́, bẹ́ẹ̀ni.
A tún ti lo nǹkan míì tó ti yàtọ̀ sí POP.
Nǹkan
So òun gangan ló ṣò ara ẹ̀ gan ló bú, ó ṣò pé ojú ẹ̀ dúdú. Because POP ti di nǹkan tí wọ́n fi ń ṣanwó, ó ti di nǹkan tó common everywhere. Wẹ́ n tó fa ìjà wọn yìí la fẹ́ sọ. Wọ́n nígbà míì nínú eré, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde. Nínú ìjà, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde. Àwọn èèyàn mọ̀ ní Queen Dami ò jẹ̀bi bó ṣe kó jáde.
Ẹ kò jẹ̀bi.
Bẹ́ẹ̀ làwọn kan náà ní Portable ò jẹ̀bi. Nígbà wá gbé ọ̀rọ̀ yẹn dé tí wọ́n send ẹ̀, mo wá rí i pé ó dàbí kẹ́nìkan ti máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ̀ẹ́dẹ̀ kakún. Á kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà.
A kí wọn o, àsìkò a kí gbogbo ọmọ Ìbàdàn tó yẹ pé kó àtẹ̀mọ́ra, a kí yín o.
Ọ̀dà o.
Ẹ ṣe dá mi lóhùn ní báyìí.
Ọ̀dà o.
Àní rírú ẹ̀ mọ́ o.
Àmín. Ọ̀dà àmín. Kápẹ́ tí ó fi lọ́kàn balẹ̀ nu. Àmín. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ilẹ̀ jẹ́ kí pé ẹ káàbọ̀ sí abala kejì lórí ètò yìí. A kí Mr. Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid.
A kí wọn o.
A kí Mr. Shitu, a kí wọn káàbọ̀ láti France. Bákan náà la kí Mr. Samuel káàbọ̀ láti Dubai.
A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Alájà Daudu, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Ìyá àdínní QH Radio. A kí ẹ kú ètò Grandma Adéọlá Ẹ̀sán láti Dallas, Texas.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mr. Seun Àjùmọ̀bí káàbọ̀ láti Amẹ́ríkà. Mr. Seun, Mr. Ṣẹ́gun Àkànjí láti Malta. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mr. Azeez Ọlámilékan láti Libya.
Ẹ káàbọ̀.
Ọmọ Jagun.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs. Fọláṣadé, Mrs. Fọláṣadé káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
A kí Mr. Adéwùmí náà káàbọ̀ láti Amẹ́ríkà yìí náà ni. A kí pé káàbọ̀. A dẹ̀ kí Mr. Lateef káàbọ̀ láti Qatar.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ sí orí ètò, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun wa.
Ẹ kú ètò. Mo kí gbogbo ilé. Mrs. Oni látèkìtì.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun. Ẹ̀yin tó bá jẹ́ kí bóyá yìí náà ẹ̀ ń gbọ́ wa lórí YouTube ni ṣe ráwọn tá a kì í, àwọn tó jẹ́ pé wọ́n ti gbọ́ wa látòrí rédíò.
Ẹ jẹ́ kí èmi náà ṣe bí ayé kò tó.
Mrs Ìyábọ̀dé láti Manchester.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí
Àkí wọn pé wọ́n káàbọ̀. Ẹlẹ́fẹ́ ṣe bí ayé kò tọ́.
Èmi náà fẹ́ ṣe bí ayé kò tọ́ ni.
Ọ̀yà.
Mo ti gbóhùn grandma tipẹ́.
Mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David.
Ẹ káàbọ̀ mà.
A kì í pé ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ̀yin grandma èwo ń bẹ̀?
Grandma America. Èmi náà fẹ́ ṣe bí ayé kò tọ́ báyìí.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ok.
Mo ti gbóhùn wọn tipẹ́.
Ok, bẹ́ẹ̀ ṣe sọ ẹ pé ẹ àwa mọ̀mọ́ kan ẹ báyọ̀ ó sì ń gbọ́ wa lọ́wọ́ ẹ ń pé irú ìyálòde wa níjọ́ tí wọ́n béèrè wọn àṣìmọ̀mọ́ lẹ́mù orí rédíò báyìí pẹ́kípẹ́kí plan A and B yẹn náà sì kú síbẹ̀.
Ìjọ táyé kò tọ́ béèrè Wọ́n sì ń gbá lọ́wọ́.
So, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Grandma wa l'Amẹ́ríkà, àti gbóhùn yín ti pẹ́, à ń wá yín o.
Bẹ́ẹ̀ni, àti
Àwọn ọmọ yín ń béèrè yín o. Tó ẹ jáde lè ṣe Kibla Time, tá a bá ti dé ká wọnú agbami ètò.
Bẹ́ẹ̀ni.
Kí ló fa wàhálà láàrin Portable àti Queen Dami? Great grandma wọn náà kí wa káàbọ̀ sábàlá kejì.
Ẹ káàbọ̀ máa o.
Ìyá wa dáadáa láti UK.
Grandma láti UK.
Bó ẹjọ́ King ńkọ́ o?
Ẹ King á ti lọ.
Ajá King yóò ti lọ sí training.
Á ti lọ fún training.
Yóò ti lọ gbá bọ́ọ̀lù rọ̀lẹ́. Ẹ jáde lè ṣe Kibla Time fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025. Ṣé n pa sọ fún pé ìbẹ̀rẹ̀ ọdún òun ló bọ́ sí àti sìn ló sì yẹ kẹ́ ẹ ti pè wọ́n kán ti kọ orúkọ yín sílẹ̀ so that ẹ lè rí discount nínú owó tẹ́ máa san. Owó tí yín máa lè kéré. Ìyẹn fún ẹ̀yin tẹ́ bá pè wọ́n báyìí báyìí ni o, owó tẹ́yin máa san máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ni gẹ́gẹ́ bá a ṣe ti ń sọ fún yín níléeṣẹ́ Kibla Time. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, kẹ́yìn náà pè wọ́n, kẹ́yìn náà pè wọ́n: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí i, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Àwa
Ẹ màmá tún káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́.
Àwa tuntun nìyẹn o, ẹ ṣeun o. Àkó àtẹ̀mọ́ra, Alhaji Portable gbọ́n o.
Ẹ lọ́gbọ́n.
Ó lọ sókan weekend yìí.
Ní weekend tá a wà yìí.
Ó bá fẹ́ bẹ́, ó fẹ́ bẹ́ sàárín òru, àwọn bodyguard bá mú, ó ṣàníkà fóun lẹ̀, ó fẹ́ bẹ́, ó ṣàníkà fóun lẹ̀. Kó tó bẹ́, ó wá bọ́ góòdù ọrùn rẹ̀, ó wá fílẹ̀ bodyguard kan lọ́wọ́.
Àìmọ̀ ikú lè dé.
Ó wá bẹ́. Àṣegbogbo bó ti fẹ́ bẹ́, ó ronú pé ẹni tí ń bẹ lọ́rùn mi owó ni o.
Àìmọ̀ ikú sì lè dé.
Ó wá bọ́lẹ̀.
Ó ní aláǹgbá tó bẹ́ látòrí igi ìrókò.
Bẹ́ẹ̀ ni.
Owó yàyàyà ó ní bẹ́ẹ̀ nìkan ò bá yín òun, òun yìnra
yìnra mi.
Ọ̀rọ̀ dariwo ní social media, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ náà wá di nǹkan tó jẹ́ pé Queen Dami jẹ́wọ́ irú ilé tó náà ti wá. Ó padà jẹ́wọ́ ara ẹ̀, ó padà jẹ́wọ́ ara ẹ̀. Torí iṣẹ́ rí òun la fi ń sọ pé lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Aláàfin tí wọ́n mú bọ ẹnu, òun ló ba ọ̀rọ̀ yẹn jẹ́. Kápẹ́ Dami ò gba ọ̀nà ààfin kọjá rí, àrà tó bá wo wọn àti Portable wọn bá fira wọn dá.
Àwọn àrídàmí náà bò. Kò sẹ́ tó rí lọ láti òní wọ̀bẹ̀.
Ẹ ṣe mọ̀ pé bàbá ti wá gbígbà tí ẹ̀kẹ́ ẹran mérò ni.
Ẹ̀yin tí bàbá ṣe kó tó nípa wọn wájà, ó yẹ káwọn ọba aládé wa yòókù kan kọ́gbọ́n bẹ́ẹ̀.
Yo, because ẹ mọ̀ bàbá ti kó ẹran mérò. Ẹ wo orúkọ bàbá, ẹ wo orúkọ ààfin wọn.
Irú èjì bàbá ẹ wá, àwọn kéékèèké lẹ wá ń fẹ́ sínú ilé. Ara gan dàtẹ́ fi tura.
Tí wọ́n bá ti àáfẹ́ kékeré òun, ìbọn kan sì wo inú ilé wo lọmọ náà ti wá.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ foríjì bàbá Aláàfin ni ló jẹ́ sọ pé bàbá wọn kẹran mérò, torí ìyàlẹ́nu ló jẹ́ pẹ̀lú àrà tí Dami ń dá lọ́wọ́ lórí social media báyìí wípé so irú ọmọ yìí ló lọ gbé lọ́ndà bàbá Aláàfin rí.
Ọmọ àrà tó ń dára ni o.
Ẹmọ tó wà fà á, ó ṣẹ̀ṣẹ̀ wá fi irú yẹn tó jẹ́ gangan, ó ti wá fi hàn báyìí. But à ń bọ̀ nbẹ̀ yẹn. Nígbà tí a rí pé ariwo yẹn pọ̀ gan ní social media, àwa ń bi àwọn èèyàn léèrè pé ẹ dúró ná, kí gan ni kókó ètò fa ìjà àwọn wọ́n ní wèrè olórin àti wèrè olóṣó bọ́n ṣe pè nìyẹn.
Kí ló fa gbómi ò tó?
Èmi ò mọ̀ bóyá olóṣó ni ṣá, but òun ṣẹ̀ wá proof ìtàn sọ yẹn sìn báyìí. Àwọn èèyàn fọ́ ni o lẹ́sùn pé wọ́n fẹ́ lówó yẹn. Ọmọ yẹn ṣẹ̀ wá jáde tán, ó ṣẹ̀ wá fi irú yẹn tó jẹ́ gangan.
Wàá fi hàn.
Aláì, ọmọ ìdẹ́ wàá ṣe ìfira ẹ̀ hàn, ó ṣẹ̀ wá fi hàn àwọn èèyàn.
Ebo lòun ṣe business online ni.
Now ó ṣẹ̀ṣẹ̀ wá fira ẹ̀ hàn, ó ṣẹ̀ṣẹ̀ wá gbéra ẹ̀ jáde gẹ́gẹ́ bí olóṣó tán pé.
Wèrè olóṣó àti wèrè
Ó ṣẹ̀ṣẹ̀ wá, èèyàn kan ló pè lólóṣó máa ń sìn o, òun gangan ṣẹ̀ wá gbéra ẹ̀ jáde pé olóṣó lòun.
Èéfín ni wà o, kò ṣe é pamọ́.
Ó wá jáde tán, ẹ mọ̀, torí pé rédíò gbà wá láyè láti sọ àwọn slang kọ̀ọ̀kan.
Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ bóyá gbà tí bàbá ń bẹ láyé gan?
Ṣé ẹ mọ̀ pé ẹnu
Bóyá ó ń ṣe lójú ayé bàbá, bóyá ó ń ṣe gan lábẹ́ òrùlé bàbá gan.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Portable ẹnu ẹ̀ loose? Ṣé ẹ pé gbogbo ariwo tó pa síta náà rè é pé òun rí nọ́mbà àwọn pé tó máa ní kó máa dákọ̀ àwọn olórin, Ó ní nǹkan ó bàjẹ́.
Àwọn olórin tó ń rí.
So now kò dẹ̀ wá sẹ́ni tó mọ̀ kí ni ó lé ọmọbìnrin gan kúrò láàfin, kó má jẹ́ pé ní tí bàbá rí Nígbà yẹn náà nìyẹn, because ní tárúgbó bá fi ń kọ ọmọ kékeré sílẹ̀, because bàbá ń tọ́jú wọn, ìgbádùn pọ̀ fún wọn.
nígbà yẹn nìyẹn. Ọmọdé ló yẹ kó kọ arúgbó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó tí ọmọdé bá fi wá di pé wọ́n kì í sáà sóun nìkan náà fẹ́, wọ́n mọ̀ fẹ́ tó bí 13 àbí 14.
Bẹ́ẹ̀ ni, tí bàbá fẹ́ o.
Òun nìkan láti gbọ́ pé ó sá kúrò ńbẹ̀. So definitely Ọlọ́run ló mọ nǹkan tí bàbá rí. Ní tó jẹ́ kọ́rọ̀ yìí rí bẹ́ẹ̀ ni pé òun gangan ló gbé rẹ̀ jáde báyìí, tó wáá fi rẹ̀ hàn pé olóṣó tó ń pè òun, ó ṣẹ̀ wá gbé jáde.
International lòun.
Ọmọbìnrin kan bẹ ìyẹn tó bá ń polówó rẹ̀ social media, Kò fi bò. Ẹ mọ̀ pé ayé ti bàjẹ́, pé mò ń ṣe olóṣó àbàṣẹ́wó, ó ti di nǹkan tí wọ́n fi pamọ́ mọ́. Ọmọ yẹn báyà Wendy àbí Wendy.
Wendy.
Ó máa ń lẹ̀kì, yóò fi kíní ìlẹ̀kẹ̀ kan sí mú báyìí. Yóò mọ̀ lẹ́ń bá fẹ́ àwọn language burúkú yẹn, ẹ̀ ń bá fẹ́ wá gorí òun kíní kan tí wọ́n máa fi hòhò hàn pé wọ́n ṣẹ̀ wá ṣe live show pẹ̀lú ọmọ yẹn. Lọmọ yẹn wá ń sọ pẹ̀lú àǹtí kan náà, gbogbo wọ́n ṣẹ̀ wá jáde tán pé ókè, ah, ọ̀rẹ́ Wendy ni ọ́ àtàwọn, ah ah, olórí àná nínú ilé baba Aláàfin.
Olórí àná.
Nínú ilé baba Aláàfin, kọ́lọ́n kójó kó bá wa délẹ̀ fún bàbá yẹn.
Bàbá wọn ti ṣe
Ẹ rí i kí mo sọ pé bàbá bàbá ti bá tiwọn lọ, orúkọ tí wọ́n dẹ̀ rí kò bàjẹ́ tán fi kú. Àwọn wọ́n rí i pé àwọn protect orúkọ yẹn, ṣùgbọ́n ọmọbìnrin ti jó lórí láàfin rí, ṣùgbọ́n lẹ́ni àwọn ọmọ onímọ́tò gan tó wá decent jùlọ.
Ó ń ta.
Ó fi rẹ̀ hàn tán tán yányán. Ǹjẹ́ kí ló wá fàjà? Wọ́n lọ́jọ́ kan, wọn àti Portable jókòó, wọ́n jọ ń ṣàwàdà. Portable wa ń bí léèrè pé ṣé kìí ṣe pé torí owó tóun ní ló fi fẹ́ òun? Ta náà ni ó ṣe tí ò ní mọ̀, tí ò ti ní mọ̀ pé torí owó tó ní náà ni. Ìyẹn wá ń sọ fún pé bẹ́ẹ̀ ni, torí owó tó ní ni.
Àbí kò tiẹ̀ parọ́ fún.
Ṣé àwọn kan kí ẹ̀rù bà ọkùnrin?
Bẹ́ẹ̀ni.
Ẹ torí owó ló fi fẹ́ mi. Ah, tí ò bá wá sówó mọ́ lọ́la, kí láṣọ pé Portable mọ́ lówó lọ?
Ó yẹ kí Portable náà máa pè torí owó ló fi fẹ́ òun.
Àbí oko láì wulẹ̀ béèrè.
Kárígbà tí o tí ì jẹ́ yẹn ni, ṣó lè kọlu sí kó fẹ́ òun?
Láéláé. Ṣùgbọ́n bí tí mo wá ń lọ ni pé ó tún bí lẹ́lẹ́kejì, ó ní kí ló sọ? Ṣé torí owó ló fi fẹ́ mi? Ó ní bẹ́ẹ̀ ni, torí owó ni. Ah. Portable wá ní ṣé o mọ̀ pé tí ò bá sí owó lọ́wọ́ ọkùnrin mọ́, tóun àtòmí dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn? Kí Portable tó sọ̀rọ̀ tán, ọmọbìnrin Dami ti sọ pé obìnrin yóò jápa ni o tí ò bá ti sówó mọ́.
Bẹ́ẹ̀ ni, kí Portable tó láǹdọ̀rọ̀ ẹ̀.
Olóbìnrin yóò jápa ni o. Ibi tí Portable ti wá sọ ọ̀rọ̀ tí Dami mú dání, ibẹ̀ nìyẹn. Ní Portable wá ń sọ fún Dami wípé, à, ìwọ kẹ̀ ẹ̀yìn lè jẹ́ kí wọ́n sá lọ, kó o tó sá lọ màá ti fi ọ́ sóògùn owó, ń gbégbálẹ̀ olórí ni tí ń fi ọ́ rì ní owó.
Owó.
Nìyẹn wá ní à, báwo ló ṣe mọ̀ bóyá orí tòun gbàbọ̀dé? À, kò sórí tí ìgbàbọ̀dé, ń fi ọ́ sógun owó, ń fi ọ́ rì ní owó. Àwa mọ̀ bóyá nǹkan mi ló fàjà, torí kò ń ṣe èní ni wọ́n sọ̀rọ̀ yẹn, ó ti pẹ́ díẹ̀.
Ti pẹ́.
Ìgbà Dami wá kẹ́rù jáde ńlé tán, tó ń páàkì gbogbo tó wà nù ilé àti tó wà nù ṣọ́ọ̀bù, ibi ọ̀rọ̀ yẹn ló ń wá padà sí ipe Portable sọ pé òun fẹ́ fòun ṣògùn owó. Portable dẹ̀ sọ pé n tóun sọ yẹn, òun fi ṣàwàdà ni. Bó ṣe é pé tí nǹkan yẹn bá délé ẹjọ́.
Alájí, inú àwàdà láti mú.
Àwàdà ò sí ilé ẹjọ́.
Kò sí ilé ẹjọ́.
Tí yẹn bá lọ sọ ilé ẹjọ́ sì pé Ó ní òun fẹ́ fi mí ṣògùn owó ni.
Mo ń ṣeré, ò sí ilé ẹjọ́ o. Àjọ ń ṣeré ni.
Ẹni tó wá sọ̀rọ̀ kó wá ní òun fi ń ṣàwàdà ni. Ah, òun ṣàwàdà báwo? Ń gbọ́ ọlọ́lọ́ fẹ́ fòun ṣògùn owó.
O sọ àbò sọ ni.
Ẹ mo sọ, ṣùgbọ́n mo fi ń ṣàwàdà. Ah, wọ́n ní àbí ẹ bá mi ń ṣe ọ́ ni, ṣé ẹ máa fi mọ́ dákú ṣeré ni? Now, excuse yẹn lọmọ yẹn wá dìdá ní àdẹ̀mọ nǹkan míì gan tó fa ìjà wọn, but ariwo pé Portable fẹ́ fòun ṣògùn owó. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ̀ka àbọ̀ sórí ètò sáà.
Ẹ̀rọ sà.
Ariwo pé Portable fẹ́ fi òun ṣe oògùn owó yẹn, ibẹ̀ ni òun wá dìdá dé. Ẹ̀yin aráalé, ẹ dákun, ẹ máa bá wa tàn mọ́lẹ̀ sí bí ó bá ṣe rí lọ́kàn yín tá a bá dábàá ọ̀dọ̀ yín o. Now, Portable ní ọ̀rọ̀ tóun sọ àsọjẹ ni, òun ò mìnẹ̀. Ọmọdé sọ pé ó lóun fẹ́ fòun ṣògùn owó, ó ló sọ pé olóṣó lòun, òun èso lóṣó, ó ti sọ tán. Ọmọ òun náà ṣẹ̀ wá já. Ah God, àwọn èèyàn ń bímọ nísìnyí báyìí. Ìbéèrè tó wá ń béèrè social media sìn ni pé ta ni parent Dami?
Kò yẹ kán béèrè parent, kò sí kan tó kan parent.
Wọ́n fẹ́ mẹ́ni tó bí.
Alágẹmọ ti bímọ tiẹ̀.
Dami wá jáde tán báyìí wípé ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ti wà available. Ó wá lọ attach rẹ̀ máwọn tí ó jẹ́ popular olóṣù gangan, so wọ́n ṣẹ̀jọ̀ wá ń ṣe live chat nítorí kékeré wọ́n fẹ́ kówó jọ.
Ajé àwa o.
Mo máa ń sọ kínní kan, ṣé ẹni tó bá ní 1 million àtẹni tó ní 500 million, tí ó ń 500 bá ṣọ́ra, tálùbáríkà bá wà ní 1 million, ó ní 1 million, ó sì ní ìfọ̀kànbalẹ̀ ju ní 500 million lọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọmọ ìfẹ́ lówó, wọn wàá kọ nǹkan kí nǹkan tí wọn lè fara wọn ṣe. Ayé gbẹ̀ngbẹ̀ pẹ̀lú ṣé torí owó ló fi fẹ́ mi? Tí ó bá sówó mọ́, obìnrin yóò jápa. Kó o tó jápa, máa fi ẹ́ sóògùn owó. Tẹ́lẹ̀dà mi ò bá gbàbọ̀dé ńkọ́, tí Portable àti Dami jọ ń jù síra wọn yẹn, táwa la lè gbẹ̀bí fún lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Ẹ ṣeun, Alhaji. Ẹ láwọn èèyàn ń béèrè pé ta ló bí Queen Dami.
Ahan, another thing, wọ́n ní kí n bá sọ fún yín, wọ́n ní ẹ̀bùn pàtàkì wà ńlẹ̀, wọ́n náà fẹ́ mẹ́ni tó fàǹtì Rámọ́tà lóyún.
Ah, wọ́n ẹ àmì tó fà tí ẹni tí ó mọ̀ yóò mọ̀.
Yóò múra rè.
Kábí Alhaji, Kábí àti Ramota gan, ìjà náà máa sọ kalẹ̀. Bẹ́ẹ̀ bá ti Ramota ṣeré, ìjà ni.
Bẹ́ẹ̀ bá wọn jà.
Béèrè rẹ̀, bẹ́ẹ̀ bá wọn jà gẹ́, ìjà Bẹ́ẹ̀ bá wọn béèrè question lọ́wọ́, ìjà náà tún ni.
ìjà ni. Bẹ́ẹ̀ bá wọn ṣeré, ìjà.
Bó wàá la ṣe mìíràn tí yóò fún un.
Ah, ẹni tí ó sọ pé àǹtí Rámọ́tà
yóò múra.
Òun tọ̀hún, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti fẹ́ Haúsá rí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti fẹ́ ọmọ lọ́wọ́ Haúsá rí. Ẹ mọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bàbá kan sọ fún mi lọ́jọ́ kan, ó ní ǹjẹ́ mo mọ̀ túmọ̀ ọ̀rọ̀ kan tí ẹ máa sọ pé onísùúrù ló lè ṣàna Aláùsá? Màá ní kí bàbá ọ̀sà wò. Bàbá ní Aláùsá kan bímọ, ó jẹ́ ọmọbìnrin, arẹwà obìnrin ni, kò sọ bí tí ọ̀rẹ́ wa náà kéèyàn kan fowó tún wọn ṣe ni. Obìnrin mi wà tí pé eyín ẹ̀kọ́ kan gùn tó báyìí, tẹ́ ẹ bá pákéjì ẹ̀, ẹ́ rí obìnrin míì tẹ́ pé eyín tiẹ̀ gangan, tẹ́ ẹ bá róbìn téyín ẹ̀ tóbi tó sì rí owó túnra ṣe, ẹni téyín rẹ̀ ò tóbi gan fẹ́ lọ wá eyín kéyín tó ń gan tó báyìí. Tẹ́ ẹ bá róbìn tó ju ẹ̀kọ́ kan tó báyìí tẹ́ pé bí wàá ṣe ń bọ́ọ̀lù ẹ̀ mọ̀ bá mo ṣe báyìí ni.
torí
Tó bá rówó pákéjì ara, ẹ̀yin gan fẹ́ sọ fún ìyàwó yín pé ẹ fẹ́ kójú ẹ̀ tóbi.
Wọ́n náà lọ yọjú jáde.
Mo fẹ́ kójú ẹ̀ tóbi, ṣùgbọ́n àìrówó tún ara ṣe àwọn tó burẹ́wà la fi mọ́ ní wọn fáìn. Tẹ́ ẹ bá rí yẹn tó ń ṣe tamurege jìgà tẹ́sẹ̀ kan dùn tó wá tó tó gbowó lọ, èèyàn fẹ́ lọ kányàwó ẹ̀ lẹ́sẹ̀ kan, olúwa rẹ̀ gan kányàwó ẹ̀ pé ìyá Jubril.
tó rówó gbé dání dáadáa. Yóò mú Jẹ́ kán lẹ́sẹ̀ kan bí mo ṣe fẹ́ rèé.
Mo rí i pé tó ọ̀bà lẹ́sẹ̀ kan, ó dùn wò tí wọ́n máa rò pé ibo a ti ń bọ̀ lónìí.
Ẹ kàn lẹ́sẹ̀ kan tó pé ẹ fẹ́ jẹ́ dùn wò, ẹ má jẹ́ dùn wò.
Bàbá tí mo wá sọ yìí, Aláùsá ni. Wọ́n ní ó bímọ obìnrin, ọwọ́ atásìkò tọmọ yẹn fẹ́ lọ́kọ, lọ́ba laago síta pé gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ̀yin èèyàn, ọmọ yìí ti tó láti fi ní ọkọ, ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ wá máa yọjú o. Nọ́mbà ní bàbá àgbẹ̀ kan ló kọ́kọ́ yọjú, ó kó iṣu àti àwọn nǹkan oko tó ní tiẹ̀ nìyẹn. Olówó kan náà yọjú, ìyẹn gbéwó dé, ó gbé jùlẹ̀. Máa nǹkan náà wá ń bẹ oníṣẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó yìí, owó lòun náà fẹ́ fi fẹ́ ọmọ yín, ṣùgbọ́n owó tó wọ́n mọ̀ fún yín ojoojúmọ́ ni. Máa ti bí ti gbé briefcase ńlá tí dollars kún náà, ó gbé lẹ̀. Bọ̀bọ̀ tí bó ṣe dé, ó ní ₦200 ní kọ̀kọ́ fún yín lónìí, ẹgbà ṣé wá ní ₦200 yẹn, ojoojúmọ́ ní mọ̀ fún yín tá yóò fi parí. Ṣé ẹ̀rọ owó tí wọ́n gbélẹ̀ fún yín, ẹ̀ẹ̀kan tẹ́ ti gbà ló ti níyì mọ́ o. Bàbá Aláwùsá wa ní kàn mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ lọ́lé, tó bá di next week kan wá gbọ́ àbọ̀. Ìgbọ̀n padà dé ní ẹ bá sọ fún bàbá olówó pé ọmọ tá a fẹ́ fi fún yín ó síkì o, ó sá ti kú. Ah, bàbá ní kò sí wàhálà, ẹ bá ń gbówó ti bí. Bàbá ní àwa náà ò tí ì nà ní ẹ bá gbé fún un, ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ, olọ́rọ̀ kan tí a máa ṣàlàyé fún yín, ìwọ̀n ká tó ṣàlàyé fún yín, à ń bọ̀. Bàbá àgbẹ̀, iṣu yín bẹ́ẹ̀ ṣe kó wá àtàwọn nǹkan oko bẹ́ẹ̀ ló ṣe wà, ẹ̀ ń tẹ́ fẹ́fẹ́ ti kú o. Ah, àgbẹ̀ náà bára jẹ́. Wọ́n bá ní ká lọ páàkì gbogbo nǹkan oko tó náà kó wá, ó ní ká tiẹ̀ fílẹ̀ náà pọ́rọ̀ tí kàn yẹn. Ẹ̀gbọ́n oní ₦200 lójoojúmọ́ bọ́n ṣe sọ fún un náà, ó tiẹ̀ ti bẹ́ẹ̀ wulẹ̀ tiẹ̀, ó ti fẹ́ bẹ́ẹ̀ sọ́ dìjà. Wọ́n ní àná 200 díẹ̀, 200 díẹ̀, ó náà wá gbà. Òun kálukú gbà. Àgbẹ̀ nìkan ló ní ká fi tọ̀dọ̀ tòun sílẹ̀. Bàbá nígbà tá a ti wá fún gbogbo ní report, ẹ wá máa lọ, ẹ kó iṣu àti tí àgbẹ̀ kó wá fún o. Bàbá àgbẹ̀ wá lòun ò fẹ́. Ẹ̀yin tẹ̀ ń dárò lọ́wọ́ níta wá kó wá sí yẹn ló bá wa ní àbí kábàá yín dárò ọmọ yín?
Bàbá wa pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta padà pé òun kàn fẹ́ wo bí ẹ ṣe lè ní àtẹ̀mọ́ra láti tọ́jú ọmọ yìí sí ni o.
Irú àtẹ̀mọ́ra tí Ìbàdàn àtọ̀yọ́ ní lórí ọ̀rọ̀ Portable.
Àbọ̀ àbálọ̀rọ̀ tí ń bọ̀, àbọ̀ àbálọ̀rọ̀ tí bàbá wa ṣàlàyé pé àtẹ̀mọ́ra tẹ́ máa ní tọmọ ìbáṣẹ̀ ni mo ní kí n kàn yẹ̀wò lára yín.
Lára yín.
Ṣẹ́kí ìyẹn bá jáde.
Ó bá yí gbogbo ẹ̀ jáde.
Ṣẹ́kí òkú o.
Dáadáa, Ṣẹ̀kí wá o.
Bàbá olówó, ah, ẹ má bàbá ẹ gbowó yẹn, màá tún gbé ìdákẹ́, ẹ má wọrí. Bàbá aláwùsá yẹn, ilẹ̀ Yorùbá ló ń gbé, ṣùgbọ́n ti pẹ́ńlẹ̀ Haúsá. Bàbá yẹn ló wá ń sọ fún gbogbo wọn pé àgbẹ̀ tán máa fọmọ sí fún máa fọmọ fún Ṣẹ́kí, àgbẹ̀ tó fẹ́rẹ̀ o. Ìwọ lè mọ̀ pé olówó ló wù ẹ́, ẹni yìí yóò padà lówó ju bó ṣe lérò gan lọ, àgbẹ̀ ní kò tẹ̀lé. Bàbá yẹn ní nígbà tó ń wà ní ilẹ̀ Haúsá, ìtàn Yorùbá abẹ máa ń sọ ni pé onísùúrù ló lè ṣàna aláwùsá. Aláwùsá lòun, ọmọ tó ń bí ló ń jẹ́ Ṣẹ́kí. Ṣe é rí pé gbogbo yín ẹ̀ ní sùúrù, àgbẹ̀ nìkan ló ní sùúrù, òun ló lè ṣàna òun. So wọ́n níbẹ̀ náà ti máa ń mú àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ní onísùúrù ló lè ṣàna aláwùsá. Ọ̀rọ̀ ti bàdà àtọ̀yọ́ tẹ̀ ń sọ yẹn, wọ́n padà bọ̀ àbáyé fúnra wọn. Tọ́lẹ̀ nǹkan tí a wá gbélé rí ju ti Portable lọ.
Rárá.
So ó fẹ́ fi ṣògùn owó, ó fẹ́ gbégbá lóhùn lórí orí ìwọ̀n ọ̀gbàbọ̀dè. Ta ló jẹ̀bi inú Dami àti Portable?
Ẹ ṣeun, Alhaji. Lálàkọ́kọ́, gbogbo àwọn tó máa ń béèrè òbí Queen Dami, kò sí kankan tó kan òbí Queen Dami nínú ọ̀rọ̀ yìí. Torí pé ìgbà tí Queen Dami ti bẹ̀rẹ̀ láìfẹ́ tó ti ń gbé ilé ayé, tó ti ṣe bó ṣe wù, kò kan òbí ẹ̀. Ní tó bá dẹ̀ ṣẹlẹ̀ ní ìsìn náà, ẹ má jẹ́ ká máa rán ọ̀rọ̀ padà sáwọn òbí lé pé ta ló bí ẹ̀. Òbí lè kọ́ ọmọ kọ́mọ tún rẹ̀ kọ́ o. Bẹ́ẹ̀ ni, òbí lè bí ọmọ kó tọ́ ọmọ dàgbà, kọ́mọ tún rẹ̀ kọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Dami rí. Lálàkọ́kọ́, ǹjẹ́ ṣáà tiẹ̀ gbéra wa léèrè wò pé kí Aláàfin of Ọ̀yọ́, ọba àná tó wàjà, ìgbà tán fẹ́ ọmọ ìsílẹ̀, ǹjẹ́ níbo ni wọ́n ti rìn pàdé ọmọ yìí? Bẹ́ẹ̀ ni, níbo ni wọ́n ti rìn pàdé ọmọ yìí? Ṣé ibi tó dáná ti rìn pàdé ẹ̀ ni? Ṣé lè jóná ti rìn pàdé ẹ̀ ni? Ṣé ibi function kan náà ti rìn pàdé ọmọ yìí ni kó tó di pé wọ́n náà wọ́n gan ọmọ yìí pé kó wá díyàwó Aláàfin? Àwọn nǹkan báyẹn báyẹn ló ẹ̀ka bìrà wa léèrè. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé, Alhaji, mo fi ọ̀rọ̀ bo àwọn ọba kan láṣìírí nígbà táwọn wá sórílẹ̀-èdè Ghana, ó ti pẹ́. Nígbà táwọn náà wá tó wá fún program, nígbà tó dalẹ̀, wọ́n làwọn náà fẹ́ jáde, wọ́n jáde, wọ́n kálukú ṣe tó wù wọ́n. Bóyá bẹ́ẹ̀ náà ni ọba Aláàfin náà ṣe wà ní function kanjọ kan táwọn náà jáde tẹ́lẹ̀, ọmọ tó ń jó lọ́ọ̀kan o, ẹ̀ bá ń pè wá, bóyá ọ̀nà tó fi dìyàwó Aláàfin lélẹ́yìí, torí ọmọ tá a bá fẹ́ nílé ijó, ìjó náà ni ó jó lọ́kàn. Ọmọ tá a bá fẹ́ nílé eré, ó máa fi wá eré hàn ṣáá ni.
Tó bá jẹ́ pé lè rí lójú wa.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó wá dé jẹ́ pé ọmọ street náà nìkan tó fẹ́, yóò padà fi hàn náà nítorí èéfín ni wà ó ti wà nù wà wọn. Àwọn tá a dẹ̀ ń sọ ìyá ọmọ olóṣù tá à ń sọ yìí, Aláàjì, wọn ò lójú tì o, wọn à ní ojú tí wọn kọ́ kílẹ̀ ṣú nìsín.
Wọn à lójú tì.
Wọn kọ́ kílẹ̀ àárọ̀ kó dòrò nìsín látàrí owó tó fẹ́ ní. Bẹ́ẹ̀ ni, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa obìnrin tí wọ́n ń ṣe ní ìsín nìyẹn. Kọ́nà ọba òkè kó ṣàánú fáwọn ọmọ wa obìnrin. Nípa ọ̀rọ̀ Queen Dami àti Portable tí wọ́n ń búra wọn, tí wọ́n ń jà lálàkọ́kọ́.
Mo fẹ́ kẹ́ ẹ fojú inú wo ọ̀rọ̀ wọn yẹn, àwàdà náà ṣe o.
Lálàkọ́kọ́.
Dami, ṣé torí owó mi ló fi fẹ́ mi? Ìyẹn ní bẹ́ẹ̀ ni, torí owó ni.
Mo ń bò mí, Aláàjì. Lálàkọ́kọ́, lóòótọ́, ìgbà tí Aláàfin ti kú, àwọn ìyàwó tó fi sílẹ̀, tàbátẹ̀ sọ̀rọ̀ àwọn ìyàwó àgbà, àwọn ti dàgbà, ṣùgbọ́n ọmọ kéékèèké tí bàbá fẹ́ tó kó jọ, irú ẹ̀ mo ṣe ni pé kí àwọn ọba aládé wa sìn ká fi ra àwọn ká báyìí tó ń ṣẹlẹ̀, káwọn náà fi mọ nǹkan táwọn náà ṣe.
Akímọ́mi wa, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, màmá yanyan adẹ̀kí, Mr Samuel káàbọ̀ láti Dubai.
Ẹ káàbọ̀ mà. Káwọn ọba aládé wa sìn, káwọn náà mọ nǹkan tí wọ́n máa ṣe, torí gbà táwọn náà bá wájà.
Kí ni wọ́n máa sọ lẹ́yìn wọn? Aláàfin Ọ̀yọ́ ti wájà o.
Kọ́ ló ń dẹlẹ̀ fún bàbá.
Ẹ wá wọ̀rọ̀ tá à ń sọ nípa throne Aláàfin, nípa ọmọ tí wọ́n fẹ́ ń gbà yẹn.
Ah, ọmọ náà.
Bẹ́ẹ̀ ni.
Ó yọ lọ.
Nígbà tí Portable bá lè jáde pé olóṣó ló ń ṣe kóun tó fẹ́.
Portable náà kúrè, òun òkú ní tìjú tiẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Nínú ọ̀rọ̀ tájọ́ ń sọ, ó ti fi wáyé pé olóṣó lọmọ gan ṣe kí bàbá tó fẹ́. Mo ṣe ní irú bo ni bàbá ti pàdé ọmọ yẹn tí wọ́n fi sọ pé ó dìyàwó Aláàfin. Aláàjì mi tí mo Dami wípé ó fẹ́ Portable, èmi ò rí bú o. One, ọmọ kékeré ara ṣe ni, ọmọ kékeré ara tó sì wò pé ó yẹ kó ń fẹ́ ọkọ sílé. Tí Portable bá kọnu sí i, ó mọ̀ pé Portable òun náà pàtàkì láàrin àwùjọ. Tá a bá ń dárúkọ àwọn olórin hip hop ní Nàìjíríà, wọ́n á dárúkọ ẹ̀. Ó dẹ̀ wò pé opportunity ní fóun tóun bá jẹ́ ayanulé Portable tó fi di pé wọ́n ń fẹ́ra wọn. Ṣùgbọ́n n tó mú ọ̀rọ̀ wá láàrin àwọn méjèèjì, Aláàjì, ó dá kéèyàn sọ tòótọ́ o ju kéèyàn fi irọ́ sínú lọ.
Ní tó mú ọ̀rọ̀ wá láàrin wọn gangan.
N tó mú ọ̀rọ̀ wá láàrin wọn gangan. Nígbà tí Portable bí ní question, òótọ́ ló sọ fún un. Òótọ́ tó dẹ̀ sọ, Aláàjì, mọ̀jà parọ́ tara wa jẹ́.
Ẹ̀ẹ̀mẹ́ta ló dá lóhùn.
98% àwọn obìnrin ayé òde òní wọn à lè sọ.
Wọn lè sọ̀rọ̀ ẹ̀.
Ìdí dẹ̀ ni pé wọn à lè in tó ń bẹnu wọn ni pé torí owó náà ṣe ń fẹ́ ọkọ. Kò sóbìnrin tó ń bọ́kọ jìyà bí ayé àwọn mọ̀mọ́ wa ń gbà yẹn o, kò sí mọ́ nísìnyí. Ọ̀rọ̀ kan tiẹ̀ máa ń lọ lórí social media Nàìjíríà, bí Aláàjì tiẹ̀ máa ń rí i pé bàbá àtìyá obìnrin tọ́mọ bá ti mọ́kọ wálé, wọ́n máa bí ọkọ pé iṣẹ́ wo ló yàn láàyò, iṣẹ́ wo ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí wọ́n tó fẹ́ lọ́kọ ò ṣiṣẹ́ o.
Bẹ́ẹ̀ni, wọ́n wá ń bi ọkọ pé iṣẹ́ wo lòun ń ṣe.
Iṣẹ́ wo lòun ń ṣe? Ọmọ tí wọn ò ṣiṣẹ́ o.
Wọn àmójútó ọmọ tí wọn, ọmọ ọlọ́mọ náà máa ń béèrè tiẹ̀ tiẹ̀.
Ṣùgbọ́n tí ọkùnrin bá mú ìyàwó lọ sí ilé tiẹ̀, wọn ní bí pé iṣẹ́ wo ló ń ṣe o. Ṣùgbọ́n àwọn máa bí ọmọ ọkọ ọmọ pé iṣẹ́ wo ló ń ṣe o, iṣẹ́ wo ló yàn láàyò. Ọ̀rọ̀ tí Dami sọ wípé torí owó ló ń ṣe fẹ́ Portable, Alhaji, lọ́kàn tiẹ̀ ó lè mọ̀ sọ ní sọ pé òun fẹ́ ṣe Portable láburú. Ó sọ bínú ẹ̀ ṣe rí jáde ni.
Ó nítorí owó ni o.
Torí Alhaji, ẹ ó da kéèyàn mọ̀ ti tọ̀ láwò, kéèyàn máa live bó ṣe ń live, ju kéèyàn tọ́ láwò rí kó wá mọ̀ sọ́lá mọ́.
Kó mọ̀ tí kéèyàn mọ̀ tí débi ọlá rí.
Kó mọ̀ ti débi ọlá rí.
Ó bẹ́tà.
Ó bẹ́tà ju kó wá ti lọ tọ́ ọ láwò tán kó mọ̀ sọ́lá yẹn mọ́. Èyí tó sún Dami dé ọ̀dọ̀ Portable nìyẹn. Ó tún wá lè má jẹ́ pé kì í ṣe olóṣó tẹ́lẹ̀ o, Alhaji. Ẹ tó ti gbélé ọlá rí, ó ti gbélé Aláàfin rí, ó ti jókòó sínú ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì rí, ó ti tẹ̀lé Aláàfin lọ big functionist rí, ó ti tẹ̀lé Aláàfin lọ big occasion rí, torí pé àwọn ìyàwó Aláàfin ló dé yìí. Alhaji, wọ́n máa ń mówó nínú owó náà ni, wọ́n ẹ̀ láàgùn. Nígbà tí Aláàfin wa wájà tán, ǹjẹ́ ṣé bówó yẹn ṣe ń wá, ṣé ó yá ṣe máa padà wá bẹ́ẹ̀? Rárá, kò lè wá. Mo sọ pé ẹni tó ti tọ́ láwòrí ni, ó wá rí pé kò sí ọlá yẹn ò wá mọ́ bíi ti tẹ́lẹ̀. Nígbà tó wá rí irú opportunity Portable, báwo ni ò ṣe ní kò ní gbà fún? Ó di dandan yóò gbà fún. Torí ẹ̀ ló ṣe sọ fún Portable pé owó ló ṣe fẹ́, torí ẹni tó ti tọ́ láwòrí ni. Mi ò dẹ̀ rí owó tí Portable fẹ́ ná fún Dami tí ó jọ Dami lójú tálàfin ò tí ná, tí wọ́n ti ná jù bẹ́ẹ̀ lọ fún rí.
Àbí kódà kí Portable mọ̀ ṣe láti èní di another 50 years, kò lè lówó tálàfin.
Mi ì tí ì rí owó tí Portable ná fún Dami tí Aláàfin ò tí ì ná fún rí. Lọ́mọ fi yẹ pé torí owó ló ń ṣe fẹ́.
Ṣé ńgbà tó wà lọ́dọ̀
Ó dẹ̀ tó wá bí pé àti ó bá sówó mọ́.
Ṣé ńgbà tó wà lọ́dọ̀ Aláàfin, inú ẹ̀sùn tó fi kan Portable, ó ní tí òun bá ń jáde, ọ̀kadà ló máa gbé jáde.
Aláàfin jáde bẹ́ẹ̀ ni,
Ó níyàwó tí Portable fẹ́ sílé, ó níyẹn máa gbé mọ́tò.
sílé bẹ́ẹ̀ ni, mọ́tò
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pọ́kùnrin fẹ́ràn kínní kan, obìnrin, àgàgà àwọn ọkùnrin tó bá jẹ́ wèrè bí irú ti Portable yẹn, obìnrin tó bá gentle fún wọn, ọkùnrin ó máa like ẹ̀ ni.
wéèrè bẹ́ẹ̀ ni.
Ó ti rí ìyàwó ilé ẹ̀yẹ bíi pé eléyìí tiẹ̀ ibi tí n bá bomi sí lẹ́nu ẹ̀ bàbá.
Màá bá bẹ́ẹ̀ ni, a máa tẹ́ lọ́rùn.
Ọkùnrin máa ń nífẹ̀ẹ́ sírú obìnrin bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí nǹkan ó ti rí lè bíi pé ọ̀ eléyìí ọmọ ìgboro lélẹ̀, olóṣù lélẹ̀, òun ò lè jèrè ẹ̀.
Ọmọ tó ti tọ́ láwòrì tó wá padà délé Portable, ó wá realize pé ọlá tóun wá padà fẹ́ tọ́wọ́ bí gan, òun ò rí tọ́wọ́.
Àbí mọ́tò kò ní wọn àdẹ̀kọ́lé fún un.
Mọ́tò kò ní wọn kọ́lé fún, ọ̀kadà ló ń gbé kiri.
Àwa rántí palace. Èmi odidi ìyàwó Aláàfin àná.
Ìyàwó Aláàfin àná, ìyàwó Aláàfin. Nígbà tí conversation tó wá ń ṣẹlẹ̀ pé torí owó mo ṣe fẹ́ àti máa lo ọmọ máa fi ọ́lẹ̀ máa lọ ni.
Ah, olóbìnrin kò sóbìnrin náà yóò jàpá ni o.
Kò sóbìnrin. Òótọ́ ló bá Portable sọ. Àárín ẹ̀rọ ti yẹ kí Portable ru ọpọlọ ààrẹ yín tí ọmọ yẹn sọ. Kò sọ ní sọ pé òun ò fẹ́ràn Portable. Ó sọ ní sọ ẹni tó fẹ́ràn Portable ni pé yá a tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ ní o, máa wẹ̀yìn o, tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ ní o.
Pé yá a máa lówó lọ ní o. Ah.
Alájì, ìyàwó Portable tẹjọ fẹ́ra oníṣu lọ́kà gan, tó bá sáfẹ́rẹ́ dẹ́fù Portable yóò lọ o.
Àfikọ́ ló ń ṣàánú àwọn ọkùnrin.
Ṣé náà fi kọrin, ó ní jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kù díẹ̀ kó tán, I'm sorry for you. Ìgbà yẹn ló máa tó mọ̀ báyé ṣe jẹ́. Ẹni tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pẹ́ bí lẹ jẹ́, ẹni tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pọ́rẹ́ lẹ jẹ́, ọmọge tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tó lólùfẹ́ òun ni wàá dẹni yẹ̀yẹ́ lọ́wọ́ wọn. So ohun tí Dami sọ fún Portable, ó nífẹ̀ẹ́ Portable ló sọ fún pé tó wó bá sí mọ́ máa yá o, màá tún tẹ̀lé lómi o, tẹpámọ́ṣẹ́.
So èmi ọmọ ibi tó ti rówó tẹpá mọ́ṣẹ́ o.
So ọ̀rọ̀ tí Portable wá sọ yẹn wípé òun ò ní jẹ́ kó lọ. Aláàjì, gbogbo alámọ̀ ń retí Portable, bóyá òótọ́ ni bóyá arọ́ ni o. Ìgbà míì ó máa ń gbé fashion lẹ̀, alóhùn dàfà òun ṣe gbá, yóò lọ sídìí ògùn.
Bẹ́ẹ̀ ni, ìgbà míì yóò lọ dí ògùn, á ní ẹ bó ń bẹ́ ajá ògùn, ẹ bẹ́ ajá ìfóògùn báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ àmọ́ bóyá
Ẹ wá wò bí ọ̀rọ̀ ti ẹ sọ, Portable náà tó wá hide feelings ẹ̀ bí n tẹ́ ẹ ní pé Dami ò parọ́, ó nítorí owó ni.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Portable náà tó wá sọ̀rọ̀ bí ẹni tó náà tó parọ́ pé a jẹ́ pé kó tó lọ ń fi ọ́ sóògùn owó ni o.
Ibi tí wọ́n ń bọ̀rọ̀ bọ̀ náà ni Aláàjì, ibi tí Dami ti sọ pé torí owó, ó yẹ kó kọ́kọ́ wo ọmọ ẹ, ó yẹ kó wò níwèé pé ọmọ yìí nífẹ̀ẹ́ òun ni, òótọ́ ló sọ fóun.
Ẹ̀yin òbí, ẹ kọ́ ọmọ yín, ẹ kọ́ ọmọ yín kó lè fún yín nísinmi.
Ǹjẹ́ àmọ́ bóyá ìdí ògùn tí Portable máa ń lọ, ìdí ifá tó máa ń lọ, ǹjẹ́ àmọ́ bóyá tó lọ wo ìrìn àjò ọmọ Dami yìí wò, Aláàjì?
A kí Grandma Adéọlá káàbọ̀, Grandma Adéọlá Ẹ̀sán láti Dallas, Texas.
Ǹjẹ́ àmọ́ bóyá ìṣúra ọmọ yẹn náà ń dé bá Portable, bóyá ògo ọmọ yẹn ó ń tàn sára Portable? Ìyẹn bẹ́ẹ̀. Nígbà tó bá ń Portable wà á jáde sọ fún pé òun ò gbégbá lé lórí, òun ò fi ṣògùn owó, ọmọ yẹn lè má ríro ní nǹkan kan, Aláàjì. Bóyá àwọn tó wá fọ̀rọ̀ lọ náà pé jókòó pé wá tẹ́ bá ń ṣe gbégbégbé bá jẹ́ ká gbé sẹ́ńkulẹ̀ o, ọ̀rọ̀ tẹ́ fi ń ṣeré yìí, ìwọ lè rí bí eré o, ó lè má dàbí eré wájú Portable o, òun ò gbégbá lé ẹ lórí. Bóyá ọjọ́ tó o bá sùn lọ fún ìgbà tí jókòó lé ẹ lórí o. Àmọ́ bóyá àwọn kan ló advice Dami tó fi di pé ó kẹ́rù kú òní láì jẹ́ kí Portable mọ̀. Nígbà tó wá kẹ́rù kú òní, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo inú Portable dùn sí pé ó kẹ́rù kú òní, kò yẹ kí Portable jáde lórí social media kó tún máa pariwo ìpè àwọn ti kẹ́rù ẹ̀ kú òní o, ìgbà kan àwo kan àà.
Níta àti ẹ̀mọ́ láàmọ̀ tẹ́ ẹ bá rí tọkùnrin ẹ ẹ wo ẹyinjú Portable, ó ranjú kan ló ń làágùn.
Tó bá jẹ́ pé inú ẹ̀ dùn sí i, kò yẹ kó sọ̀rọ̀,
Tẹ́ ẹ bá rọ́kùnrin tó ń pariwo bẹ́ẹ̀ yẹn, kíní yẹn dùn ó dùn ẹ ó dùn
kò yẹ kó sọ̀rọ̀. Nǹkan kan ti bọ́ lára Portable, bọ́mọ ẹ ṣe kókó òǹlé,
ó dùn gan.
ó wá rí i pé tó ń lè ṣe kò ju pé kó ń bà lórúkọ jẹ́ lọ pé olóṣó ni, igbá kan àwo ni. Alájí nìsín bí níbi tí ilẹ̀ ayé dé yìí, ẹ bá bú ẹnìkan pé olóṣó ni, ara ẹ̀ ló ń dójú tì o,
Tó bá ti jẹ́ pé ọkọ lonítọ̀hún jẹ́ fóbìnrin yẹn àbí boyfriend ẹ̀, ara ẹ̀ ló dójú tì.
torí pé olóṣó gan ti ní kíláàsì nìsín,
Ah, àṣé bọ̀bọ̀ yìí ti àṣé lóṣòdì gẹ́ẹ̀ tó fẹ́ yẹn, olóṣò yẹn ti wá lọ, wọn rí ń bẹ̀ mọ́, òun ló wá kù tí wọ́n máa fojú ẹni tó fẹ́ olóṣòrí wò ó.
aṣọ olóṣó ló ń fẹ́, ó ti wọn bẹ́ẹ̀ ni, ẹ tó fẹ́ olóṣó wo bẹ́ẹ̀ ni. So ìwọ tó ń bù yẹn pé olóṣó ni, ìwọ náà máa fojú ẹ tó gbé olóṣó sílé wò. Ẹ bá sọ wípé bàbá Aláàfin ìgbà tó fẹ́ mọ̀ yìí ó ń ṣe olóṣó, bàbá ti lọ.
Bàbá ò tiẹ̀ gbọ́ nǹkan mọ́.
Bàbá gbogbo tẹ́ ẹ sọ bá kèsì bàbá Aláàfin.
Ṣé ẹ mọ ìyàwó tí wọ́n wá tó kó sẹ́gbẹ̀ẹ́ lóyún gbà tó dọ́run tiwọn, bàbá tó ń jayé lọ́n tiwọn ni.
Aláàjì, nígbà tí ọmọ ẹ̀ tó wá padà jáde, ó wá jáde tẹ́ pé kọ́mọ́ pé olóṣó lò.
Ibi tó ti àfihàn ọmọ tó jẹ́ hàn nìyẹn.
Ìyẹn mo sọ pé Aláàjì, owó Yorùbá wà rí bẹ́ẹ̀ ń bò mí.
Wọ́n ní tá bá pèèyàn lábì fúnra ìra ẹ̀.
Mo sọ pé ẹni tó ti tọ́ ọ láwòrí ni.
Ṣé wọ́n á ní kó wá sọ̀rọ̀ ìdàdàkúdà?
Aláàjì, gbogbo ọ̀nà tí ó fi rówó náà ló wà.
Tó.
Gbogbo ọ̀nà tá a fi make owó, tá a fi live náà ló wà. Aláàjì, ṣé rí ẹni tó ti tọ́ láwò, tó ti live large rí ni. Gbogbo tó wà ní Portable, Aláàjì, tó yẹ pé ọ̀kadà ló ń gùn kiri, ó ti ń ro ọjọ́ tó ń wọ́n kẹrù kó bẹ́ẹ̀ pé òun ò lè gbèrú life yìí. Bí Portable ṣe máa ń fly owó lórí social media, ṣe gbẹ òun rò bóyá pé irú life tó máa padà tún live bó ṣe live tẹ́lẹ̀, òun máa rí live lọ́dọ̀ Portable.
Ọ̀tọ̀ ni tó fojú sí.
Ọ̀tọ̀ ni tó fojú sí.
Ọ̀nà ògbàbẹ̀.
Ọ̀nà ògbàbẹ̀ ló ṣe tètè kẹrù ẹ̀ kú òun bẹ́ẹ̀. Gbogbo wípé máa fẹ́ ṣoògùn, máa gbégbá sí ẹ lórí yẹn.
Kékeré ni.
Ó kàn mú mẹ́nu pé kò fi ṣe excuse ni.
Kékeré ni tájẹ́tì rẹ̀ o.
Alájí, Tájẹ̀tẹ̀ ò sí èyí tó fẹ́ rí mbẹ̀ yẹn kò rí. Bódà ṣe wà yẹn, òun náà láwọn cosmate yẹn pé ní school ní cosmate. So nínú àwọn olóṣó level one, òun náà láwọn cosmate yẹn pé wọ́n fi yẹ pé wá ibi tó wà yẹn, bank account ẹ kò lè lọ sókè o, a máa wọ red ni. Ó better kó padà sí street ẹ, kó máa ṣe international level ẹ lọ. Gbogbo tó náà máa ṣe nìyẹn. Mo alẹ́ kọ̀ọ̀kan tẹ́ ń sọ, tẹ́ ẹ sọ nísìnyí tí mo sọ lọ pé káwọn òbí kan kọ́ àwọn ọmọ wọn.
Bíbélì ní tọ́ ọmọ ẹ̀ kó lè fún ẹ nísìnyí.
Alájọ, òbí mélòó ló ń tọ́ ọmọ?
Ebe ẹ gbọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ sí. Ẹ lóbi tó bí ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti Bẹ́ẹ̀ ni.
Òun bí ọmọ.
Ó bímọ.
Kò bímọ ẹ pé iṣẹ́ wo ló ń ṣe kó tó mọ́kọ wálé.
Iṣẹ́ wo, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ń bi ọkọ tó jẹ́ ọmọ ọlọ́mọ.
Tó jẹ́ ọmọ pé à, iṣẹ́ wo lẹ̀ ń ṣe o? Kọ́kùnrin sọ pé kápẹ́ńtà ló. Wọ́n sọ fún ọmọ yẹn pé kò mọ́kọ gidi wálé.
Ó tí ì rọkọ tó fi fọmọ ẹlòmíì ṣògùn owó nìyẹn.
Bọ̀ tó bá ní MD ló wà ló mọ́kọ wálé.
Ìyàwó sì lọ́mọ.
Iṣẹ́ wo lọmọ tí yín ṣe? Ọmọ tí yín ò ṣiṣẹ́. Irú àwọn ọmọ báyìí ló máa ń padà dolóṣó.
Bóyá local or international.
Àbí local àbí international. Ghana tá a wà yìí, àwọn ọmọ Nàìjíríà wa tán jóbìnrin, wọ́n ń dojú tì wá ní Ghana tá a wà yìí.
Rẹpẹtẹ.
Ojoojúmọ́ ni wọ́n ń pọ̀ sí lójú títì tí wọ́n ń dojú tì wá. Wọ́n àfi bò mọ́, wọn àtijú mọ́. Irú ẹ̀ lọ̀rọ̀ Dami tá à ń sọ yìí, torí pé Dami, Alájí, ó lè jẹ́ pé Dami òṣòlóṣù tẹ́lẹ̀ o, nígbà tó wà ní ọ̀ndà bàbá Aláàfin, ó dẹ̀ lè ti máa ṣe.
Ọlọ́run nìkan ló mọ̀.
Ọlọ́run ló mọ̀, ṣùgbọ́n tèmi fẹ́ èyí tí mo rí mú jáde ńbẹ̀ ni pé ẹni tó ti gbélé ọlá rí, ó ti live life ọlá rí, ó ti jókòó ní ọkọ̀ ọlá rí, ó ti bọ́ ọlọ́lá tó pọ̀.
Ó dẹ̀ ti fọ́n Bùsọ̀lá.
Ẹ mọ Bẹ́ẹ̀ ni, ẹ mọ function tó ti bá láàfin lọ tí yóò ti meet àwọn èèyàn ńláńlá ni.
ó padà jáde kúrò ńbẹ̀.
Ó dẹ̀ tó wá fọ́nbù sínú ọlá yẹn náà.
Because ó rọ́lá o, ó dẹ̀ fọ́n Bùsọ̀lá.
Tí ọlá wa lè jáde, ṣùgbọ́n ó wá wí pé ó wá fẹ́ padà live large again. Irú wọn dẹ̀ ní wọ́n lè ṣiṣẹ́ oṣù o.
Ẹ oṣù.
Aláàjì, irú wọn ni wọ́n lè ṣiṣẹ́ iṣẹ́ òwò, wọ́n lè ṣe business, wọ́n lè ṣiṣẹ́ káràkátà o. Iṣẹ́ tá lè ṣe náà ni street ni o. Wọ́n tún wọ́n pé iṣẹ́ street ló ń pawó. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀lé iṣẹ́ street, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lògo yín, ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ti sọ ilé ayé yín di rádaràda, ọ̀pọ̀lọpọ̀ gan ló ti ya wèrè, ọ̀pọ̀lọpọ̀ náà ti padànù látàrí pé àwọn ọkùnrin tẹ́ ẹ̀ meet yìí, tẹ́ ẹ̀ ń bill wọn lówó tán san, ẹ̀yin ò ronú wò ni pé ṣé ọkùnrin tó wà ní right senses ẹ̀ ó lè máa sanwó ńlá báyìí? Èyí ti gbàgbé pé bóyá wọ́n ń fogún gba dọ́là lọ́wọ́ yín ni. Ọkùnrin tẹ́ ẹ̀ ń bill owó ńlá, ẹ mọ̀ bóyá ó ti níṣẹ́ tó ti gbà lára yín.
Ó dàbí olóṣèlú tó ń náwó ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń ṣe campaign, ṣé ẹ ti mọ̀ pé yóò kó nǹkan ìpadà?
Mo rí ọmọ kan recently tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò ní Kasuwa MB náà ni. Ó ní ọ̀dọ̀ sister tó ń wà, bí sister ló jẹ́ sóhun tó máa ń bá ṣiṣẹ́ oúnjẹ, ipe ibẹ̀ ló ti máa ń ṣe iṣẹ́ ọ̀sùn tó ń ṣe. Mo ní àà, ṣé ibi tó ti ń ṣiṣẹ́ oúnjẹ kò tẹ́ Ọlọ́run ni? Ó ní ẹ̀gbọ́n, gbogbo bí màá ṣe tètè mẹ́kọ̀ owó ò ní mò ń wá o. Mo ní àà, ó láwọn ọkùnrin tí máa ń gbé wọn, tí máa ń gbé owó kékeré náà máa ń fún un. Ìjọ tó ọkùnrin kan wá gbé òun tó dilẹ̀ mọ́, ọkùnrin yẹn send 1,000 Ghana cedi sórí fóònù. Inú ó ń dùn gan ìpè ẹ́ òun gba 1,000 Ghana. Mo wá ní ọkùnrin tó lè fìnnú fídọ̀ send 1,000 Ghana sí ẹ, kí ló ṣe fún tó bẹ́ẹ̀ téèyàn ṣe rí? Ó lọ́kùnrin yẹn sọ fún wọn pé ah, eré tó bá òun ṣe, ìyàwó ilé ògo bá òun ṣe rí. Mo ní ah, mo ní ọkùnrin tó sọ bẹ́ẹ̀ fún ọ, ó ń tàn án ni, ó ti ní nǹkan tó ti gbà lára ẹ̀.
Ìntàn ni.
Aláàjì, bóyá mo sọ̀rọ̀ síbi tó dáa ní o, Bóyá mo sọ̀rọ̀ síbi tó kù díẹ̀ ká tó ní ìgbà tí mo sọ̀rọ̀ yẹn báyìí, alájọ ọmọ yẹn dákẹ́ lọ, ọkàn tèmi kò síbẹ̀ pé ọmọ yẹn dákẹ́ lọ, kò dá mi lóhùn mọ́. Bí after 5 minutes mo tiẹ̀ fọwọ́ gbà padà pé à, kí ló dé, ó sọ̀rọ̀ mọ́ ni. Ààrẹ ó wá ṣe tají padà pé à, ó ní ẹ̀jọ̀ kí lẹ sọ lẹ́ẹ̀kan náà. Mo lè mi mo ti gbàgbé torí mi fi ń ṣeré ni. Aṣọ́di ọ̀rọ̀ mi mú pé à, owó tó sẹ́ni sóhun fáwọn tó ń gbọ́ wa, thousand Ghana Ghana bíi ₦100,000 ni o. Ó ní wọn à, ó nínú ó ń dùn gan pé òun á bí ẹni á sọ pé àìrí tó bó ń ṣe ó mú òun dùn gan, ìyàwó lẹ́gùn bó ń ṣe ni. Mo ní à, Mo ní ó ti gbà kan lára ẹ̀ tó mọ̀, wọn lè gbà kan lára ọmọ Yorùbá lò.
Intan ni.
Mo ní ṣé ọmọ sọmọ ẹdún wá lèmi tèmi ń sọ̀rọ̀, àbọ̀mọ Kàbá ni mí, àbọ̀mọ Benin ni mí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa, àìmọye àwọn obìnrin tó ti gba ògo wọn, ògo tó lọ́n fún wọn, wọ́n ti gbà, wọ́n ti fi replace ẹ̀ pẹ̀lú àìlógo mọ́.
Torí tọrọ kọ́bọ̀.
Torí tọ́rọ́ kọ́bọ̀ tán fẹ́ gbà. Irú ẹ̀ nírú nǹkan tá à ń treat nípa ọ̀rọ̀ Portable àti Dami. Tí Dami bá ń ṣiṣẹ́, tó bá ń ṣe business pẹ̀lú orúkọ pé o ti fẹ́ Aláàfin gan rí, tó bá ń forúkọ yẹn gan ṣe business gan, Wàá máa rá àwọn big people tó máa patronize ẹ̀ pé ah, ìyàwó Aláàfin àná, despite everything, ó tún ń ṣe business.
Wàláì.
Wàá rẹ̀ tó máa patronize, bóyá ó ń ta baby wear ni o, bóyá ó ń ta adult wear ni o, bóyá ó ń ta unisex ni o, tó ń patronize ẹ, tó ń gbé sórí social media, tó ń patronize ẹ, olórí kíníkan kíníkan, olórí Aláàfin àná, àwọn yẹn máa patronize ẹ pé ah, ẹja bá yẹn raṣọ. Meanwhile, gbogbo tó bá ń tà lójú wọn, wá rí pé quality ni, tó wọ́n mọ̀ pé ìyàwó Aláàfin àná ló ń ṣe business báyìí báyìí báyìí. Ìyẹn gan lásán, wàá níyì, wàá níyì láwùjọ, wàá ráwọn tó máa invite ẹ sí big function, big program tó yẹ pé wàá tún lè patronize business tó ń ṣe níbẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọn à ní ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, aláàjì, wọ́n á padà di pé àwọn ń ṣolóṣó lójú títì. Ìgbà wọn máa fúnra wọn lórúkọ pé olóṣó first class wà, olóṣó second class wà, olóṣó àwọn ní class by class, àti class o àti indoor o. Ẹ ń fìyà jẹ ara yín lórí owó tẹ́ ẹ máa gbà lónìí tó máa tán, owó tẹ́ máa gbà tó jẹ́ pé inú yàrá kan náà lẹ máa sùn, owó tẹ́ máa gbà tó jẹ́ pé oúnjẹ plate kan náà lẹ máa jẹ tẹ́ẹ̀tì ẹ̀ ní jẹ tán gan. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ́nà, àwọn òbí náà la máa padà bá wí.
Àwọn òbí ni.
Àwọn òbí la máa padà darí ọ̀rọ̀ sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ò ṣe ojúṣe wọn mọ́ lórí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí wa dó lórí pé ẹ òun náà ní freedom tiẹ̀, ó ní freedom tiẹ̀, ó ní freedom tiẹ̀, ó ní freedom tiẹ̀ la fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́. Àwọn òbí wa, kì í ṣe báwọn òbí tí ń ṣe tọ́ yín dàgbà lẹ ṣe ń tọ́ àwọn ọmọ. Àdéhùn òdìdí wọn sọ pé ayé ti dáyé civilization, a ti wà civilized, ìtàn máa ń sọ
Ìyẹn ló dẹ̀ ń ba nǹkan jẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀
A ti wà civilized, a ti wà civilized. Ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ọmọdé ń bàjẹ́. Bí bá kú parọ́, ẹni tó bá wá sí Ghana yóò kú rí. Anywhere tó bá ti rìn Ghana lálẹ́, ẹ máa rá àwọn ọmọ olóṣù wa ń bẹ̀, Yorùbá, Ìgbò, wọn àfẹ́dé wọn bò wọ́n ń sọ jáde lẹ́nu, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ti kùnà láti tọ́ ọmọ wọn lọ́nà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn òbí mi gan mọ̀ pé ọmọ wọn gan, ọmọ wọn ń ṣolóṣó tó mú wálé níbi tí ilé ayé dé, aláàjì. Àwọn òbí mi mọ̀ pé ọmọ wọn ń ṣolóṣó, kọ́lọ́ ń dáríjì wá.
Ìyẹn wá ìyẹn wá tó burú jù.
Ǹjẹ́ àmọ́ bóyá àwọn òbí Dami gan mọ̀ bóyá olóṣó ló ń ṣe, torí kí ló ṣe láàfin ká tó lè kúrò láàfin? Nítorí fi mú ọba léèyàn kúrò láàfin, á jẹ́ pé ó ti ń dójú ti ìtẹ́ ọba nìyẹn, ó ti ń dójú ti throne ọba nìyẹn. Bó ṣe la máa padà sórí àwọn òbí wa. Àwọn òbí wa níṣẹ́ tó pọ̀ láti ṣe, pàápàá jùlọ àwọn òbí tó bá jẹ́ pé àwọn ọmọ yín fi Nàìjíríà lẹ́wọ̀n láwọn ń travel.
Lọ síbì kan.
Ǹjẹ́ ibi tó ń travel lọ́sẹ̀ yìí gan débẹ̀ rí? Wọ́n níṣẹ́ wà ń bẹ́, à ń fẹ́ lọ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń parọ́ mọ́ṣẹ́ supermarket.
Wàláì tàláì.
Wọ́n níṣẹ́ supermarket, wọ́n ń san 100,000 lóṣù.
Ah, 100 bó wọn ní kú lé fún yẹn, 400,000 náà wọ́n fi ń sọ fún wọn.
400,000, 500,000. Sẹ́yìn òbí náà, Nínú rẹ̀sẹ̀nsì sí yẹn wé pé ta ni ó mọ irú ọjà wọn náà ta supermarket and 500,000 fún yẹn lóṣù.
Láì sí pé lọ nájà ní ọjà àwọn òkú lẹ́sù tajà ṣe wá di.
Wọ́n lè fi àwọn ọmọ ilẹ̀, àwọn máa travel. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Ghana níbi tá a wà yìí.
Ọmọ mi ò dé báyìí, ọmọ gbóbi ajá ni.
Ojoojúmọ́ làwọn máa ń wọlé lójoojúmọ́ níbí náà ń dojú ti Nàìjíríà lórílẹ̀‐èdè Ghana. At the end of the day, wọ́n á ní gọ́ọ̀mẹ̀ntì ò dá, gọ́ọ̀mẹ̀ntì ò dá, wọ́n á ní gọ́ọ̀mẹ̀ntì ò dá.
Ẹ̀yin aráalé, tó ọ̀rọ̀ rẹ o, kó tó di pé bóyá a máa ṣí ojú òpó lẹ̀, bó tiẹ̀ jẹ́ èèyàn kan àbí méjì, ẹ bá wa dá sọ̀rọ̀ Portable àti Dami. Ọ̀rọ̀ tí wọ́n fi jomi toro ọ̀rọ̀ tó fi di pé wọ́n túká òun la ti sọ fún yín yẹn, ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà, ẹ jẹ́ á tún díẹ̀ sọ fún yín. Portable àti Dami jókòó. Portable gbé fóònù dání, ó kọjú ẹ̀ sí Dami, ó wá ń bí pé ṣé kìí ṣe torí owó tó wà lọ́wọ́ òun ló fi fẹ́ òun. Dami wá ń sọ fún pé torí owó ẹ̀ náà ni. Ó bí lẹ́ẹ̀mẹ́ta, ó ní torí owó náà ni. Ni Dami wá ń sọ fún pé sọ mọ̀ pé tí ọkùnrin ọ̀bà ló lọ, obìnrin máa jápa. Portable wá ní à ìwọ kẹ̀, èmi ò tiẹ̀ ní jí o jápa o, kó o tó jápa yín ti gbégbá lé ọ lórí, màá fi ọ́ ṣoògùn owó. Dami wá ní ọ̀rọ̀ yẹn lòún gbọ́ tóun fi sá lọ. Ṣé Dami tó sọ pé bí ọ̀bà sówó mò ń á jápa ló jẹ̀bi, àbí Portable tó ló máa fi ṣoògùn owó kó tó sá lọ? Láfi ní pé lórí ọ̀rọ̀ Dami àti ọ̀rọ̀ Portable, tó bá bí ilé ìlàpá ọ̀dọ̀ tí ta lẹ́yìn lè sọ pé bóyá ó ya ọmọ kọ́mọ. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ kó lè yé yín, ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ kára mi lè fúyẹ́.
Ẹ àlàyé ẹ sọ kí akára yìí tẹ̀ wọ́n lẹ́jàre.
Kára mi lè fúyẹ́. Ta ló ya ọmọ kọ́mọ nu Portable àti Dami? Because àwọn méjèèjì ọmọ èké náà sì ni wọ́n. Portable rèé, òun ò lè polójú ní tiẹ̀, àsọmọ tibí náà tiẹ̀ lè po àsọ náà ní tìjú. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ yẹn láwọn olóṣòkè ní tìjú.
Wọn ò ní tíjú kankan kankan. Ìwọ tó bá ló lọ gbọ́ ọmọ olóṣó tó ní wàá bá ọmọ olóṣó jà, ìwọ ara ẹ ló bá já o.
Toró wọn wulẹ̀ nídìí tìjú.
Kò ní yóò dojú tí ọ̀la tó kéde lẹ́ni. Àwọn tó pé àwọn ò ní life kan tó wà so special fáwọn láti live mọ́. Báwo bá ṣe make wa àwọn ò make ẹ̀, bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. So kí Dami jáde lọ́la kó parọ́ lórí social media, ojú ò lè ti torí tó ti ń ṣe tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n tí wàá gbàgbé pé orúkọ ẹni tó ń tò mọ́ pé yàwó Aláàfin àná yẹn, ẹni tó lè fi tajà ọjà gidi lórí social media
Nítorí ó ga ọ. Tí yóò dẹ̀ rówó tó ju tó lóṣù lọ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣó lọ́rẹ̀ẹ́ gidi?
Wẹ́ alágẹmọ ti bímọ bí nǹkan tẹ̀ sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Àìmọ̀jó ìyẹn dẹ̀ kù sí.
Ṣó lọ́rẹ̀ẹ́ gidi? Kò lọ́rẹ̀ẹ́ gidi.
Ìyẹn kù sọ́wọ́ alágẹmọ.
Àwọn ọ̀rẹ́ tó ń bá tó pọ̀, irú iṣẹ́ tó ń ṣe náà máa fi lọ pé ibi tọ́nà wà ní.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a ṣe ojú òpó lẹ̀ kó jẹ́ èèyàn kan sí méjì. A fẹ́ kí ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ yẹn. Ọgbọ́n àgbà, òye àgbà tẹ́ fi jẹ́yà àti bàbá, ẹ bá wa fi dá sọ̀rọ̀ náà, torí pé àwọn tá à ń sọ yìí náà wọn lè mọ̀ gbé tó.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lè ṣe ranjú káàkiri tó kọjá pọ́rọ̀ ẹ̀yọ kan náà ni ẹ bá gbóná ọ̀rọ̀ tí ẹ bá sọ.
Ah, ó lè ṣàǹfààní.
Ó lè ṣàǹfààní fún wọn because ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni everybody. Hello.
Hello. Hello, good afternoon, sir.
Ah, ẹ wo àǹtí Mọ́dì náà, ọ̀rọ̀ wà o, àǹtí Mọ́dì náà.
Sir?
Ọ̀rọ̀ wà o.
Ah, what happened?
Ṣe rí lẹ́nìí, a máa wo aago fún yín tẹ́ bá ti bẹ̀rẹ̀. Èèbó ẹyọ kan báyìí àgbọ̀dọ̀ gbọ́, Yorùbá lẹ́ẹ̀fì parí ẹ̀. Ọ̀ya.
Oh my God.
Gbága gbága ń.
Orú tí mú mi o.
Ọ̀ya, a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
One, sir. Okay. One, mo fẹ́ sọ anything regarding ti Portable àti Dami because mo sọ pé kò sí any sense nínú ọ̀rọ̀ tí wọ́n, but I mean, mo wà interest because one, all those ọgbà àwọn ladies yẹn, àwọn girls yẹn, girls ni máa pè wọ́n, not ladies. Wọn ní sense ní pé one, tó wá tẹ wá àwọn ọkùnrin irú Portable, nasty disgusting animal.
Ó mà lówó lọ́wọ́.
Best of the same feather lòun àti Dami.
The fact ní pé ewu bó tẹ̀ ṣe rí gan sef, wọ́n máa jẹ́ kó máa lé lórí ẹ̀, lórí wọn, like, that's disgusting. Ó wà nasty. I don't care, mi care nípa owó ẹ̀. There's a lot of artists tó wà Nàìjíríà tó fine jùlọ, tó lówó.
They didn't go. Wọ́n lọ wá ẹni tí ó dàbí yamayama, nasty, disgusting thing. Then I'm sorry, like I cannot create anybody o, but I'm sorry, I cannot because of money ẹ̀. Mi lè jẹ́ kó sùn lórí mi, no, no, no way. Wọ́n dẹ̀ máa tó báyìí, so of course, and you know, wọ́n mọ irú character tó jẹ́. Ẹ wá ní audacity láti máa lọ bá. Ó dẹ̀ tún bímọ everywhere. Ẹ wá ń complain ní phone treat you and disrespecting you. Ẹ mọ irú èèyàn tó ń jẹ́ that is very disrespectful. But anyways, the same bird, I mean, the same birds that flocks together, they're all the same way anyway. So I'm not surprised.
Yes, Bẹ́ẹ̀.
And two, Dami yẹn náà, nǹkan tó jẹ ló yó, and Portable is already is a disrespectful animal. Period. Òun gangan ni king of the jungle. Tó yẹ pé wà very disrespectful, not even the lion. He's the king of the jungle that is very disrespectful. Okay, now another thing, we cannot blame the parents too much. 50% the parents have faults. 50% they don't have faults because àwọn ọmọ mi wà that the parents actually taught, they took, they did everything for, but when they go to school or they outside in public, they will behave differently than bó ṣe máa behave nínú ilé. It's the same thing. Bí àwọn ọmọ imam or ọmọ pastor, they will be, or pastor wife or imam's wife, they will be perfect nínú ilé. But when they go in public, it's a whole totally different person. So we can't blame the parents too much. Yes, the parents have faults, but at the same time, no, our parents want too many faults because a lot of parents now want to more well nínú ilé, but those kids, how they behaving outside in public. But so that's why I said I'm just gonna make it brief. So we cannot blame anybody. But like I said, those girls and Dami, they all, like I said, they all the same thing. So nobody, all of them have faults. So nobody can, you cannot feel sorry for Portable. You cannot feel sorry for her or any other females that he's done wrong to. You know the kind of person this guy is. But he decide láti lọ bá all because of money. Because of money. Who cares? Yes, money is a lot, oh, but at the same time, you can find somebody that will respect you, that also have money. If you respect yourself, somebody will respect you. So that's what I need to say. Thank you, sir.
Àǹtí Mọ̀dínà, ẹ dákun, èébú ni ẹ mọ̀ sọ throughout, mo ti gbàgbé.
Ẹ ṣeun. Ẹ wọ́n jẹ́ lọ́mọ alára.
Wọ́n ti jẹ lọ́mọ wa lára sá. Oògùn wọn ti mú wa, àǹtí Mọ̀dínà sóògùn ẹ̀ sọ wọ́n ní re
You know.
Wọ́n àwọn ire o.
ẹ̀ gbọ̀ngàn. Ayé gbẹ̀ngbẹ̀, kí là ń wò táǹtí Mọ̀dínà fi dánmọ́ wa lára?
Alhaji, ẹ wọ́n sọ̀rọ̀ gidi tó tọ́ ni.
Ẹ mọ̀ bọ́ ṣe fi Yorùbá bẹ̀rẹ̀ yẹn, mo ti gbàgbé ara mi.
Bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀.
Máa rántí pé ẹ
Wọ́n bú àwọn òbí 50%.
ok.
Wọ́n bú ọmọ náà 50%. Bí ọ̀tá sọ pé òbí ti bímọ ẹ̀, wọ́n á padà sọ́dọ̀ Portable.
Wọ́n wá padà sọ́dọ̀ Portable. Evangelist Stephen, ẹ káàbọ̀ láti United Kingdom. Wọ́n padà sọ́dọ̀ Portable. Kẹ́yà méjì Portable ò gbọ́ o. Hello ma, yèyé ọ̀kín, mọ́mì wá dáadáa.
Àwa ni alájà àmúnálàjà alájì.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà. Alájà àtàlájà náà mọ́kà ní gbogbo ẹ̀.
Honestly, bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ àtàárọ̀, ẹ̀kọ́ àtótónu.
Yes ma.
Ayé máìsì, mo kí yín, ẹ ṣé, mo kí gbogbo lé o, kí n ṣe briefly.
Ẹ káàbọ̀ mọ́ mi wá. Yes ma. Ẹ ṣeun ma.
Ah, inú mi dẹ̀ dùn torí mo gbọ́, ṣé ìyá àwọn ìbejì ni mo gbọ́ yẹn?
Ìyá àwọn bọ́ìsì, bẹ́ẹ̀ ni.
Àbí ìyá àwọn boys? Ah, ìyá àwọn boys. Ah, ó ti pẹ́, ó ti ọjọ́ 3 tí mo ti gbóhùn ẹ̀. Inú mi dùn. Àǹtí mọ̀dímọ̀dí, ẹ mọ bó ṣe máa ń pè mọ̀dí ní fíléèjì mi.
Àti mọ̀dí náà. Ok.
Mọ̀nímọ̀ní, àǹtí mọ̀nímọ̀ní. I'm so happy to hear her voice. Àwọn girama náà ńkọ́, ẹ bá mi kí wọn, ẹ ṣé Alhaji, God bless you.
Ẹ ṣeun ma. Dáadáa náà wọ́n á gbọ́.
Ṣẹ́rí nǹkan tá a mú wá, tẹ mú wá fún wa, ṣe ní ká dá sí. Ṣẹ́rí ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn, ẹ̀ ń béèrè pé wo ta lọmọ burúkú náà àwọn méjèèjì. Àwọn méjèèjì lọmọ burúkú.
Ah,
Ṣé o dẹ̀ wá rí, èmi kàn fẹ́ experience tèmi ní, èmi kàn máa fi sọ̀rọ̀ briefly. Ṣẹ́rí gbà míì kì í ṣe pé bóyá wọn ò tọ́ àwọn ọmọ yẹn, kì í ṣe pé bóyá wọn ò tọ́ wọn, wọ́n kọ́ wọn, wọn ò gbẹ̀kọ́ ni. Ṣé wọn pé èèyàn àgbàlagbà náà lọ máa ń sọ pé tán bá bíyàn, tán bá kọ́yàn, kó lùwẹ̀ náà tún rẹ̀ kọ́.
Kó tún rẹ̀ kọ́.
Kó tún rẹ̀ kọ́.
Gbogbo àwa tá a wà nílùú yìí náà, bẹ́ẹ̀ ni, gbogbo àwa tá a wà nílùú yìí gan, ṣé àwọn parents wa bá wa wá ni? Wọn ò bá wa wà, but a ní àfojúsùn, a ní àfojúsùn nǹkan tá a fẹ́ fún life wa. Ẹ́ Torí gbà mo rántí ìgbà tí mo fẹ́ wá, grandmother mi láti pè mí sẹ́gbẹ́ kan ni pé rántí ọmọ ẹni tí ìwọ ṣe o. O ò lè sọ pé torí pé ojú obìnrin kó lọ borúkọ father ẹ̀ jẹ́ o, wọn kó máa má rí o, máa change orúkọ yẹn, but ìyẹn ò mí pé kó lọ borúkọ father ẹ̀ jẹ́. So wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ gbàdúrà. Bọ̀ ṣe rí àwọn ọmọ òsín ẹ jẹ́ kí n sọ fún yàrá jì no, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nobody is perfect o, nobody is perfect. Ṣé rí àwọn yẹn, they have the heart of their own. Kò sí bẹ́ẹ̀ sì lè bá wọn sọ̀rọ̀ tó kò sórí ẹ̀ àfẹn tó gbá kọ̀ máa exaggerate. Ẹ̀yin àwọn ọmọ yẹn, ẹ lè sọ fún wọn, kẹ́ sọ pé kẹ́ tọ́ wọn ní ọ̀nà Christian, ní ọ̀nà Muslim, ní ọ̀nà oníṣẹ̀ṣe. Ṣe tó bá dé point kan, wọ́n á fẹ́ practice gbogbo nǹkan tó wà around. So àdúrà làwọn máa fi ti àwọn ọmọ wa. So yẹ yín, so èmi ò ní blame àwọn òbí much because òbí ò bá lọ síbẹ̀. Ọdún ògbà tí kinní yẹn ṣẹlẹ̀, èmi expect káwọn òbí ẹ̀ kan pé Dámi Dámi àbí kí lorúkọ ẹ̀, kán pé kán bá wí.
A lè sọ bí àwọn ti bá wí.
Because ó yẹ ìyá Aláàfin. Ṣe rí pé ńgbà ṣe mọ̀ pé a ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí, ó yẹ ìyá Aláàfin. Èmi ò dẹ̀ wá mọ̀ ṣe mọ̀ pé ńgbà tí mo dẹ̀ dá sí ètò nípa ìgbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ti Portable àbí whatever tẹ pé yìí, ṣe mọ̀ mo sọ, mo ní tó bá wù àwọn ìdílé Aláàfin, kọ́ má lọ ṣe nǹkan tó kọ́ má lọ ṣe nǹkan sí, kọ́ má lọ gbọmọ lọ́wọ́ ẹ̀, kọ́ fi jófin. Ṣe mọ̀, ṣe rí nǹkan tá a máa ń sọ nìyẹn nípa àṣà àti culture wa. Wọ́n ti da gbogbo culture wa nù, wọ́n ti bà á jẹ́. Ṣe mọ̀ pé last time ẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ ìyàwó? Ṣe mọ̀ pé no, alárinà, ẹ̀ ń sọ̀rọ̀ nípa alárinà. Ṣe mọ̀ pé mo lọ́mọ ìyàwó nígbà tí mi má rí? Mo lọ́mọ ìyàwó, mo ní ṣe mọ̀ kì í ṣe nísìsiyìí tó jẹ́ pé fún wọn lẹ́gbẹ̀gbẹ́ náà fi máa ń bóbìnrin sọ̀rọ̀. Wọ́n máa ní ẹni tó máa tó third party, but ìsìn fún wọn lẹ́gbẹ̀gbẹ́ ni wọ́n máa rá lẹ́lẹ́lẹ́lẹ́ lára ògiri bí aláǹgbá láti bóbìnrin sọ̀rọ̀. Kò yẹ yín? Tó gbogbo àṣà wa àti ṣe wa àti sọnù. Tí kì í bá ṣe yẹn ni, kò ń ṣe irú èèyàn báyẹn ló yẹ kó wà ní palace. Ṣẹ́rí king wa níbí báyìí, nǹkan tó fi jẹ́ kí King Charles kó pẹ́ kó tó má rì, torí pé ẹni tó fẹ́ fẹ́, tó rí lì fẹ́ fẹ́, wọn ò jẹ́ kó fẹ́ ni, torí pé ó ní ẹ̀jẹ̀ dúdú lára, wọn ò jẹ́ kó fẹ́. Wọ́n máa sọ fún ni straight away. Ṣé mọ̀? So gbogbo àwọn ọmọ wa, ó yẹ kí lè kọ́ wọn lọ́gbọ́n, ó yẹ kó kọ́ wọn lọ́gbọ́n, kó má jẹ́ Solomon nínú Bible, because Solomon tó ń kóbìnrin kiri nínú Bible, òun mọ Ọlọ́run. Ẹ máa mú irúwà ògiri wá sí ààfin. Ẹ iṣẹ́ ní láyé àtijọ́, ẹ gbọ́ pọ̀lẹ̀ jùlẹ̀, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ gbé, ẹ béèrè lọ́wọ́ Ifá àbí whatever tó fi jọba pé àwọn òjòyè pé ṣé ẹsẹ̀ lè máa da láàfin, ṣé kìí ṣe tó máa wá tó ààfin, ṣé kìí ṣe tó máa mú ìgbóná wá sí state yẹn. Wọn ò ṣe gbogbo yẹn. So tí ká ní kìí ṣe yẹn ni, irú àwọn ọmọ báyìí wọn ò ní máa wá dààfin rú, kí Portable kó máa lẹ́nu gbàǹgbà, kó máa bú Aláàfin, kó tó máa bú. Ànígbà tí mo gbọ́ fídíò yẹn, Aláàjì, inú tiẹ̀ ń bí mi pé ṣé ò tó fẹ́ ṣe nìbàdàn yẹ kó cancel ẹ̀ ni. Táwọn Ìbàdàn bá jẹ́ pé ọmọ ọkọ làwọn ọmọ Ìbàdàn, tẹ́ bá rí bó ṣe yẹ̀yẹ́ àwọn Ìbàdàn, ah, ẹ lọ gbọ́ fídíò yẹn, ó yẹ̀yẹ́ àwọn Ìbàdàn, ó ní ilé páànù náà sì ń kọ́ títí nísìnyí. Ṣẹ́ mọ̀, ó tún wá lóhun apologize yẹn náà, ó fi mock wọn ni. Irú àwọn ọmọ wo leléyìí? Ẹ tó bá tiẹ̀ tẹ́ bá tiẹ̀ sọ pé irú owó wo lẹ ní, owó tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn ẹ ní gbé dání. Ó wá ń sọ nǹkan tó fẹ́ fi dá mi ṣe nìyẹn o. Ó máa gbóògùn owó lé lórí nǹkan tó gbogbo wọn, nǹkan tó ń ṣe nìyẹn, all of them, gbogbo àwọn tó ń kọrin yẹn, àfi ẹni tó lọ́run bá tó bá yọ ló kúrò nínú ewu, torí gbogbo babaláwo wọn tó ń lọ, nǹkan tó bá ní kó máa lọ ṣe nìyẹn. Àtàwọn olóṣó náà, wọ́n ti lo gbogbo wọn tán. So ṣẹ́rí àwọn ọmọ yẹn kó ya gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́, because mo sọ pé àwọn parents wọn ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa kò sẹ́ni tó máa bímọ tí ò ní gbàdúrà fọmọ ẹ̀, kò sẹ́ni tí ò ní fẹ́ kọ́mọ ẹ̀ ṣoríire, but they will not tell their parents pé àwọn fẹ́ lọ solution náà. Wọn ò ní sọ fún wọn. Ṣó yẹ yín? So àdúrà ni, àdúrà náà máa gbà fáwọn ọmọ wa, kọ́lọ́n kó gbàkóso ayé wọn, kọ́lọ́n kó jẹ́ kí wọ́n gbọ́ràn, torí wọn ń gbọ́ràn.
Ó mà ṣe o.
So èmi ò ní blame òbí much o, because gbogbo ala ní tiwa lára. Ẹni tí mo sọ fún ìyá Aláàjì, tẹ bá rí, there's one day tí mo ní ọmọ mi lóun fẹ́ jáde, èmi ò ń jẹ́ kó jáde o. Tó bá èmi ni máa ń gbé wọn lọ, bàbá wọn ní fi wọ́n lè jẹ́ kó ní independent. Máa ní à ọmọkùnrin ló dẹ̀ pọ̀ jù nílùú Ìkẹrì, tọmọkùnrin bá ti wà wayward, inú kó máa ṣe drug. Ṣẹ́rí máa ń gbé lọ ní lọ́jọ́ kan, bàbá ẹ̀ bá ní kì í filẹ̀ kí n lè sọ fún yín o. Ṣẹ́rí a máa ń sọ̀rọ̀, ká máa fi ọ̀rọ̀ rora wa wò ká tó máa sọ̀rọ̀. So mo ṣáà, bàbá ẹ̀ ní kí n jẹ́ kó jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́. Bó ṣe jáde báyìí, kò dẹ̀ jáde ní first tó máa jáde nìyẹn. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe, mo ya mú bọ́ọ̀sì. Bó ṣe lọ tó, mo ya mú bọ́ọ̀sì, mo dẹ̀ mọ ibi tó ń lọ. Aláàjì, ṣẹ́rí ìgbà tí máa dé shopping mall wa, ó ti parapọ̀ máwọn ọmọ òyìnbó. Wọ́n wá lọ ra washing up liquid. A dẹ̀ ní fountain kan ní shopping mall wa ní ìta. Ó wọ́n wá lọ da washing up liquid yẹn sínú ẹ̀. Ọmọ mi wà lára wọn. Fóònù wá ń ṣe gbùrùgbùrùgbùrù everywhere, làwọn ọlọ́pàá bá dé. Ṣẹ́rí tí mo bọ́ síbẹ̀, mo fún ní fọ́tí, mo wọ́n kúrò láàrin wọn. Mo ní you see why I don't like, mo ní why Don't want you going out. Ok, ẹni tó bá lọ rí ọmọ yẹn níta, àbáwọn tàjọ lọ sí church, wọ́n lè sọ pé, "Ah, ọmọ Sister Taiwo lélẹ́yìí." Kò yẹ yín, ọmọ Sister Taiwo lélẹ́yìí.
Wọ́n á bá lọ́mọ, wọ́n á lọ́mọ pásítọ̀ ti wọnú ayé.
Bẹ́ẹ̀ni.
Honestly, ọmọ pásítọ̀ tí wọ́n lóyún, mo dẹ̀ nípa pé mo kọ́ ó lọ join group ní, so ká máa pray fáwọn ọmọ wa, torí tó máa bọ́ síta, kò sí nǹkan tó ń lè ṣe, honestly. Àti ẹbí wọn síbí o, ṣé àwọn tó kó wá láti Nàìjíríà yẹn, àwọn ló ti wá worse jù, àwọn ló worse jù. Wọ́n máa purọ́ fún màmá wọn pé àwọn lọ sí, àwọn Muslim lọ, wọ́n purọ́ fún màmá wọn pé àwọn lọ sí school. Tí wọ́n bá ti kúrò ní school báyìí, ìjáàbù yẹn wọ́n ti mú kúrò lórí, àwọn náà máa wọ bọ́ǹfò jù. So ẹ jẹ́ ká máa pray fáwọn ọmọ akọ́lọ́run kó fọwọ́ kàn wọn bí kíbi tó bá lọ, pé ẹ̀mí Ọlọ́run kó gbé wọn wọ̀.
Àmín.
Mo rẹ́ ẹ̀sìn kéèsì mi o, ó dàrú oorun ayọ̀ lásán o.
Ẹ ṣeun máa, yèyé ọ̀kìn wa, ṣeun máa, ẹ káàbọ̀ wálẹ̀ kan sí.
Ẹ ṣe yìí òkè ọ̀gá. Hello. Ayé kò tọ́.
Ṣé ti pa?
Kí lẹ̀ ń pa?
Ẹ má pátá o.
Ṣé ẹ pẹ́ kú ní abẹ́ pẹ́já?
No, omi ni omi.
Tẹ́ ẹ bá pààrọ̀ gidi gbà, ẹ mọ̀ pé wá bá wa lé o.
Ọ̀dọ̀ yín là ń gbé bọ̀. Ẹ kalẹ́ sà.
Yes, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ sà, àdẹ̀kù second phase ètò.
Ẹ wo ọ̀gá.
Yèyé òkì náà ń sọ̀rọ̀, mo rí pé ọ̀rọ̀ Portable àti Dami ni ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Aláàjì, tá a bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn
Kábẹ́ràn wí.
Gẹ́gẹ́ bí yèyé òkì ṣe sọ lóòótọ́ pé àwọn ọmọ ọ̀sìn púpọ̀ nu wọn lòbí tọ́, bọ̀ wọn ò tọ́ra wọn. Bọ̀ ṣe rí àwọn òbí mi náà, ọwà náà tó ba ayé ọmọ wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn òbí tó wà ń ta yèyé ọ̀kìn, ìgbà táwọn ń sọ yẹn, ìgbà táyé nítumọ̀ làwọn ń sọ yẹn, ìgbà tó yẹ pé ìyàwó ló máa máa finance ilé, ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ lẹ́nu ẹ̀ ń ta pé òun lòun sponsor ọkọ, ọkọ á tún máa brag ń ta, ìyá yẹn dẹ̀ wà ń bẹ̀, kò ní sọ̀rọ̀ pé òun lòun finance ilé. Ayé ìgbà yẹn ni àwọn yèyé ọ̀kìn sọ yẹn. Ṣẹ́ráyè ìsìn, àwọn tó pera wọn lóbìí tó wà ń sìn, àwọn gangan ló ń ba púpọ̀ nínú ayé ọmọ wọn jẹ́. Ṣé òbí tó mú ọmọ ẹ̀ lọ́sọ̀dọ̀ aláàfáà, lọ́sọ̀dọ̀ wòlíì, lọ́sọ̀dọ̀ babaláwo kó bá ṣe ọṣẹ yahoo, ṣé ìyẹn tọmọ? Àyè ṣe wà pẹ̀lú mi.
Mo wà pẹ̀lú yín sà, ó tó lẹ sọ.
Akúgbádùn yín.
Ṣé ìyẹn tọmọ?
Mo
Pé ẹ bá ń sọṣẹ́ fún un, mo fẹ́ kó jẹ́ èèyàn.
Ẹ ṣé iṣẹ́ eré nìyẹn? Àbí òbí tí ọmọ ẹ̀ obìnrin ò tí wọ 19, 20 tó ti sọ fún pé òun náà ti tójú bọ́, ó ti tó gbọ́ bùkátà ara ẹ̀, ṣóbi gidi nìyẹn? So tá bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ṣé wàá rí Dámì tẹ́ ẹ̀ sọ yẹn, àwọn ẹni tẹ́mi mọ̀ dáadáa ni, because Federal College ló ti ṣe tán, Federal College lèmi náà ti ṣe tán, àwa senior ẹ̀ sẹ́ẹ̀tì àwọn ìyàwó mi ni. So bàbá gan, kí ni bàbá ń wá? Wọ́n ní tó bá ṣa ìṣàpọ̀tún, tó wọ́n ṣa ìṣàpọ̀sì, ìṣàkúṣà ló kù lẹ̀.
Ṣàpọ̀sì.
Tó ṣe bí òwe.
Ìṣàkóso ni o.
Mo láǹfààní àti pàdé second wife Aláàfin ọjọ́ yẹn nínú ọjà Owódé ni. Fóònù mi bàjẹ́, ẹnjìníà tó ń tún fóònù mi ṣe náà ni màmá yẹn náà mú ló ń bá màmá yẹn tún fóònù ṣe. I saw this woman, very outspoken woman.
Ìyẹn lọ́yọ̀ọ́.
Dàgbà tó.
Ìyẹn lọ́yọ̀ọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, àmọ́ mo lo almost 10 years lọ́yọ̀ kí n tó wá sí
Náà tí àwọn tó bá láàfin jìyà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ṣé rí òyìnbó ìyá ìbò tẹ wọ́n ṣe pé àwa ní àwa ń kàwé, à ń kàwé ayé ìsìn. Tẹ bá gbọ́ òyìnbó ẹnu ìyá yìí, ẹ mọ̀ pé kí ni bàbá yìí tún ń wá kiri, kí ni bàbá yìí tún, honestly, mo nígbà tó ṣe ìyá yìí, very nice woman, very nice woman. Wọ́n ń sọ̀rọ̀ níjọ́ yẹn. Nígbà tí ìyá yẹn lọ tán, mo láti máa bi ẹnjìníà yẹn pé kí ni bàbá yìí tún wá kiri, tún wá lọ ń fẹ́ ọmọ ṣíṣìṣì. Ṣẹ́ni wọ́n máa ń ṣe ọdún Ọ̀rànyàn, Ọ̀rànyàn dè lọ́yọ̀ọ́. Èmi mo use máa àfin, mo máa ń lọ àfin dáadáa. Every Ọ̀rànyàn festival tó bá ṣe ni ọmọ máa ń tọ́ka sí bàbá pé ọmọ òun náà dáa, ọmọ òun náà dáa. Lẹ máa gbọ́, bàbá ti gbẹ́sẹ̀ lé nìyẹn. Ọmọ 18, 19, 20, at worst 23 years of age bàbá ti máa gbẹ́sẹ̀ lé wọn. So ọmọ tó ń sọ yìí, olóṣó náà ń ṣe ń gbà tó wọn à school, wọn ò níṣẹ́ méjì, èyí kíláàsì gan wọn kì í dé.
Ọ̀rọ̀ rẹ o.
So ṣe ní tí Portable bá Portable rí Ó rí fà ni, ó dẹ̀ kó mọ́ra.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ìfà náà ló Ìfà náà ló wá padà fà lẹ́nu yá báyìí.
Ayé ìgbà kan. Ṣé ayé ìgbà kan, aṣọ tí ọ ní aṣọ tí pín bá bọ́lẹ̀, ọ ní bàbá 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 ta ló lè gbé wọ̀? Ìyẹn láyé ìgbà yẹn. Ṣé ayé ìgbà kan lọ́ba kan máa wàjà tíyàwó àwa di rádaràdà báyìí? Ìgbà táwọn náà ò ní kọjá àyè wọn, bí wọn ní kọjá àyè wọn. Ṣé sẹ́ pé Aláàfin Ọ̀yọ́ tó lọ, ṣé sẹ́ pé ó bá fi mọ lórí ìyàwó kìíní, ìyàwó kejì, ṣérú ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ tó fi ń wé tó rẹ lára nígbà tó ti lọ tán yìí?
Ẹ mọ tó fọ́ ni ẹ ti àtúnfìyàwó, kódà kò jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹrin kó mọ lórí ẹlẹ́ẹ̀kẹrin, iyì yẹn ò bá pọ̀ gan. Bẹ̀tùwẹ́ àwọn ni ó yé àwọn náà mọ reason ṣá.
À ń ka àwọn ọmọ tí ṣèṣì ṣèṣì dórí 21.
Ah.
Bóyá èèyàn ò mọ̀ sí. Ẹ lọ Google ẹ̀ náà, ọmọ 18, 19, 20, 21, 22 dórí 21, kí ló fi ṣe? Mélòó ló fẹ́ bá sùn nù wọn? Sọ̀kan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ tí ìyá òkè sọ, ọ̀rọ̀ púpọ̀ wà ń bẹ o, ṣùgbọ́n púpọ̀ náà.
Èmi rò pé méje ni gbogbo wọn ni.
Àwọn náà bá yọ ọmọ jẹ́.
Ọjọ́ 7 lọ.
Aláàjì méje kẹ̀.
Ọjọ́ 7 lọ.
21.
Ah.
Nígbà tá láàfin kú tí àwọn afọbajẹ.
Then ọ̀rọ̀ ọmọ yìí ò jọyàn lójú ẹ mọ̀ yẹn ti kẹran mérò bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní àwọn Aláàjì tẹ̀ ń gbọ́, ìgbà tá láàfin kú, àwọn afọbajẹ sọ pé wọ́n ṣe mítìn, wọ́n ní àwọn ti yọ̀ǹda 18 nínú wọn.
Ah.
Wọ́n máa lọ pé kò sí òfin tó dé wọn pé kọ́ má rì má rì.
Yes.
Ah.
Tó bá tẹ ẹ gbogbo ẹ̀ rí.
21.
18 ni àwọn afọbajẹ tó bá wọn yọ̀ǹda nínú 21. So kí ló wá ń sọ? So ọ̀rọ̀ sí èyí kì í sọ, ọ̀rọ̀ púpọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n púpọ̀ ṣé ní àwa táwa aláyè ṣiṣẹ́ pé àfọwọ́síbi tọ́wọ́ ń gbé, àwọn òbí ayé àtijọ́, àwọn náà tọ́ wa. Òun la fi wò pé eléyìí ò da, má yẹ ká ṣe eléyìí tó da, jẹ́ ká ṣe. Ṣé láwọn ọmọ ọ̀sìn yìí, wọn ò rí ẹni tọ́ wọn ní ayé wọn fi bàjẹ́ débi tó dé yìí, because nǹkan tó bá ti stick sínú ọpọlọ wọn àti mú kúrò ńbẹ̀.
Hallelujah.
Ok, ẹ wo for instance, ọmọ tí ò tí ju ọmọ 3-4 years lọ, obìnrin tí ìyá ti ń wọ aṣọ skirt tí ó bòdì fún.
Wọ́n ti ń wọ bọ́ńṣọ̀tì fún.
Tọ́mọ bá ti ń wọ 10, 15, kí ilẹ̀ fẹ́ kó máa wọ̀? Ibi tó ti ń lọ nìyẹn o. Àbí ìyá tó mọ́mọ jáde tó rẹ̀ pé ìhòòhò ló ń rìn lọ, tó dẹ̀ lọ́mọ obìnrin lọ́wọ́ tó fà lọ, kí lọ́mọ yẹn ń rí? So àwọn òbí tá a ní sí nìyẹn. Àbóbí tí tíṣà bọ́mọ wí, tó yọ pankẹ́rẹ́ lọ bá tíṣà, tó ń lọ tíṣà ń ṣojú ọmọ ẹ̀.
Egbe kílé tó bọ́ ọmọ wí.
Kí lẹ ọjọ́ iwájú lẹ́ ń build fọmọ yẹn. So nǹkan tó jẹ́ kí ilé ayé yìí bàjẹ́, mo dẹ̀ sọ kí nǹkan mo tó máa fi rí kọ́lọ̀ fún alẹ́ mi o, tó máa fi rí 2030 sí 2035 ríǹdì àwọn alárùn ọpọlọ ní Nàìjíríà yìí, aláàjì ẹ àlè lè kó, because báwọn ọmọ yẹn ṣe ń wọ́n ṣe ń lo hard drug, àtobìnrin o, àtọkùnrin o, ní ìsìn.
Bẹ́ẹ̀ni àti níbí náà. Bẹ́ẹ̀ni.
Ah, ọwọ́ Ọlọ́run ní Nàìjíríà wà, ọwọ́ Ọlọ́run ní Nàìjíríà wà, ọwọ́ Ọlọ́run ní Nàìjíríà wà. So ndé madasi ní Portable, èmi ò rí balẹ̀, èmi ò rí dálẹ̀ bí o, ó rí ibi tílẹ̀ ti lọ́ra ló yà sí o. Àti mọ̀kẹ́ tẹ́lẹ̀ òun Portable tẹ́lẹ̀ náà kò sọmọ gidi kan, ọmọ àgbàdo ń bíbá yìí ni, amúgbó ni, tọ́ọ̀gì ni, amọ̀ dáadáa, ọlọ́kadà ni, amọ̀ dáadáa. So Ọlọ́run kò gbógo fọ́ọ̀lẹ̀ ẹ̀ ní kó má wàá fi ayọ̀ kó má fi fọ́. Àdúrà mi fún nìyẹn.
Ẹ ṣeun.
So ẹ ṣé gan, ẹ
Ẹ ṣeun sáré kò tọ́ wa, ẹ ṣeun sẹ́, káàbọ̀ sà.
Ayé kò tọ́. Ah, ọ̀rọ̀ ńlá ni o. Ayé gbèǹgbè, ọ̀rọ̀ ńlá ni o.
Nígbà tí ẹ bá fẹ́yàwó débi pé àwọn afọbajẹ ní kí 18 ká máa lọ pé kò sófin tó déwọ̀ ká máa lọ fi ọkọ.
Ẹ bọ́ ẹ padà sínú ìgboro.
Ìgbà wọn ní padà lọ́mọ aṣọ lóṣù.
Hello sir.
Ṣébi tí Queen Damilare àtúnmíta gbọ́dọ̀ là.
Ẹ kú ètò sà. Kọrin ìgbà tí kì ti sọ̀rọ̀, òun ni mo ti gbọ́ last.
Ah, anyway, ẹ ṣáà ti gbọ́ topic tá à ń treat lọ́wọ́.
Network yẹn, bẹ́ẹ̀ ni.
Ó yẹ bá wa dá sí.
Ẹ Bible gan sọ pé, Bible sọ pé tọmọ rẹ kó lè fi ẹni sí.
Fún wọn ní sinmi.
You understand? Mo believe ibi tí Portable tó ti fail, òun ni ìyá ẹ̀ tó ti kú. You understand? Ó dẹ̀ ṣì ní bàbá láyé, but àwọn bàbá mi, nǹkan tó máa jẹ lọ́mọ, just to tell Portable the truth. Tó wọ́n pé Portable, èmi ni mo bí ẹ, nǹkan tó ń ṣe yìí kò dáa, kò dáa, àwọn bàbá mi ò lójú tì. So lady yẹn náà, mo wá blame ẹ, but mo fi bẹ́ẹ̀ blame ẹ jù because Portable ọmọ Yorùbá ni, ó wá ń gbé odi adé orí, ó ń gbé sánlẹ̀ nílẹ̀ Yorùbá. In fact, tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, Portable ò tẹ̀ ní sí láyé lé ní, kò possible, wọ́n gún ìyàwó ọba náà. So mi ò rí dámì bu Portable gangan ní ikú ẹ̀dá, because báwo, even tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, kò yẹ kó wá máa jáde, kó wá máa sọ láì ṣobìnrin fotofotofoto anything. Ó ti lọ ṣorin fọ́mọ yẹn ń sìn. Which kind of a guy is that? Ó ti ṣe orin fọ́mọ yẹn, any small thing báyìí, ó máa lọ studio, ó máa lọ ṣorin. So mi ò rí Dami, mo blame ẹ o, because nǹkan tó náà máa jẹ ló ń wá. Bàbá yẹn, ọ̀dọ̀ bàbá yẹn tó ń sọ pé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ gbàdúrà bá dẹ̀ ti wàjà, so òun náà á fẹ́ move on now, being the smallest wife, you understand? But Portable tó ní bàbá, bàbá ò dẹ̀ lè kọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, as a father, in fact, ẹ̀kọ́ òbí lára ó ṣe kókó, especially ìyá, because mumsy wa kọ́ àwọn ìṣojú kòkòrò àdẹ̀ ń yájú àgbàlagbà, because mumsy mi tọ́ wa. I like we like mo fi bẹ́ẹ̀ enjoy father's side because my father died early 1990, but mumsy wa bọ́ ìbáyé pọ̀ tó wọ́n tẹ̀ gùn gbogbo wa together with love, with unity. Nǹkan tó orí bá sọ ni ẹlẹ́yin náà máa tẹ̀lé. But Portable yẹn, I don't know bóyá owó change tó wà lọ́wọ́ ẹ̀ ló ń gùn. In fact, they need to do something about gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n yìí sọ ń sìn, drug tó ń mú yẹn, it's really affecting them, and àwọn ìjọba dẹ̀kẹ̀, they are not helping, because àwọn náà wọ́n múnú ẹ̀, àwọn náà rán wọn ṣe. So how do you want to curb it in society? But it is well. Tó mọ̀ pé very soon ṣá, ọmọ àwọn nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Mo mọ̀ pé ó ti tẹ́ gbogbo Ọ̀yọ́ àti gbogbo Ìbàdàn àtọ̀yọ́ ló ti kó pọ̀. Can you imagine what is POP? Kí ni POP nílé tó ń pariwo ṣé?
POP tó ti di tajà tẹran sìn tí ò jẹ́.
In fact, Ó downgrade àwọn Ọ̀yọ́, ó downgrade àwọn Ọ̀yọ́ too much, too much.
Ààrẹ ló downgrade o.
But I'm very sure pé ó ń bọ̀.
Bàbá Ọ̀yọ́ ti lórúkọ, Ìbàdàn ti lórúkọ kó tó bí Portable.
Ah, mo I'm very bàbá ń gbọ́ yìí.
Òun ló kàn fi ra ẹ̀ hàn gẹ́gẹ́ bíi pé ojú òun dúdú, ó ṣò pé òun ló àlòkà.
Ó dá kó dá kó dá. Bẹ́ẹ̀ ni, ẹranko ẹranko ọmọ ojú la ọmọ ojú lọ́ra àwọn tó ń tẹ̀lé gan wàláì kí má bí mo ṣe jẹ́ ọkùnrin tí máa rí Portable, àyà máa ń rìn mí.
POP ṣe wá di
Tó bá bọ́ṣọ tó máa àyà máa ń rìn mí, ẹrú bá rẹ̀ bó ṣe rí ni. Sorry to say, mi kò tó tébù yẹn. Ah, oh my God, ẹ wò, in fact, I'm telling you, bàbá yẹn wọ́n ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ wàhálà jẹ́ máa bẹ́tò lọ́jà ẹ̀kú tàbí bàbá mo kí yín o,
Òun ló taná wọ́rọ̀ fúnra rẹ̀. Ẹ ṣeun jàre, ajínrere wa.
Ẹ ṣeun sà.
mo kí everybody, yes sir.
Ẹ sà.
Tó ayé gbèngbè, ọ̀rọ̀ rẹ o.
Aláàjì, ọ̀rọ̀ rí rẹpẹtẹ.
Ẹ rí i pé òun ló taná wọ́rọ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, so kì í ṣe pé bóyá Portable ó wo àwọn ará Ìbàdàn. Ìbàdàn ti ń jórúkọ kí kó tó bí bàbá Portable.
Ó kàn wọ́ra ẹ̀ ni.
Ìbàdàn ti ń jórúkọ, Ọ̀yọ́ ti ń jórúkọ kó tó bí bàbá Portable, kó tó bí ìyá Portable. So gbogbo ètò sọ jáde olófiwọ́ rẹ̀ ńlẹ̀, torí ẹni tó sọ ẹni tó bá jẹ́ olórin ọlọ́pọlọ pípé kò ní wọ́n sùsù kówé pé Ìbàdàn lókù tóun ò bù àbí Ọ̀yọ́ lókù tóun ò bù.
Ara ẹ̀ ló wọ̀.
Nípa ọ̀rọ̀ tí Ayékòótọ́ náà dẹ̀ tún sọ, pàápàá jùlọ lórí àwọn òbí náà ni ọ̀rọ̀ pọ̀ sí jù. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn òbí níṣẹ́ tó pọ̀ láti ṣe. Wọ́n dẹ̀ sọ nípa ògùn olóró táwọn ọ̀dọ́ ń lò pé lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà nìkan o, ibi táwọn rí mọ́ ni, gbogbo àgbáyé ni o, ibi táwọn rí mọ́ ni o.
Gbogbo àgbáyé ni. Gbogbo àgbáyé ni.
Táwa gan fojú rí lórílẹ̀‐èdè Ghana.
Gbogbo àgbáyé ni.
Lágbára Ọlọ́run, next year, kọ́lọ́mọlókù ló ń sọ̀rọ̀, àwọn tí ó ya wèrè ó pọ̀ ní Ghana yìí.
Gbogbo àgbáyé tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, so ká mọ̀ sọ pé Nàìjíríà nìkan, gbogbo àgbáyé, àwọn ọ̀dọ́, ògùn olóró ìyẹn ni pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn òbí láti ṣe.
Kíní yẹn gbogbo àgbáyé ni sẹ́yìn. Wèrè pọ̀ mi, wèrè pọ̀ rẹpẹtẹ káàkiri. Ah!
Kì í ṣe pé dandan ká máa máwọn òbí dìgbà rẹ̀ pé church yá, mosque yá, bẹ́ẹ̀ tọmọ rẹ̀ bẹ́ẹ̀ kó lè fún ọ nísìmí.
Àṣẹ Bíbélì mọ nǹkan tó sọ tó fi ní tọmọ ẹ̀ kó lè fọ́n sí mi. Mo ṣàpè kí n Bíbélì àrò débi kíní yẹn.
So kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ pé ká máa fọ ọmọ lọ church, ká fà lọ sí mọ́ṣáláṣí ní tọ́ ọmọ rẹ̀.
Àṣẹ ọ̀rọ̀ ńlá ni.
Rárá o, ẹ̀kọ́ inú ilé ó ṣe kókó.
Àti ìwọ ọmọlúwàbí.
Irú ọ̀rọ̀ tí Yèyé Ọ̀kín sọ pé bàtà àwọn fọmọ àwọn lẹ́kọ̀ọ́ jáde táwọn bá mọ́nítọ́ ẹ̀, Aláàjì, irújọ́ irúbi tán lọ ẹ̀ tó pé lúkìtà ń pòpọ̀ yẹn, ká ló ti bá wọn mú mẹ́jọ yẹn, ó ti mọ́ lára nìyẹn.
Ó ti mọ, wọ́n ti fi tọ́ lẹ́nu wò nìyẹn.
Gbogbo ìgbà ni ó mọ̀ mú á dẹ̀ lọ wà addicted sí i, àwa di pé wọ́n á ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi lórí ẹ̀, ìtọ́jú mi lórí ẹ̀. So bọ́pọ̀lọpọ̀ ọmọ bó ṣe kí ọ̀pọ̀lọpọ̀ òbí ká máa mọ́nítọ̀ àwọn ọmọ wọn nìyẹn. Bọ́pọ̀lọpọ̀ òbí ò ṣe bẹ́ẹ̀, ṣóbi tí ó tẹ̀ ti lọ látàárọ̀ tí ó dé lálẹ́, ọmọ náà ti gbabi tiẹ̀ lọ, ọmọ náà ti bá tiẹ̀ lọ. Sóhun àmọ́ tóbi ń ṣe tọ́mọ ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ìyá àwọn boys náà sọ, mo rí sínú ọ̀rọ̀ wọn náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá bá pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá wà ní boarding school tá máa padà délé, wọ́n máa ń ṣe bí ọmọ gidi lójú àwọn òbí. Bó tó máa padà dé boarding school, wọ́n á padà di nǹkan tí wọ́n dì.
Ìyẹn náà, òbí náà la máa bú Aláàjì. Ebi òbí ló sanwó boarding school tọmọ wà, ebi òbí ló sanwó school tọmọ wà. Kí ló stop òbí láti lọ check ọmọ ní boarding school once in a while? Ìgbà tọmọ yóò bá retí pé ẹ̀ ń bọ̀, ẹ lọ check ẹ̀ ní school, ẹ lọ ṣàwọn findings, ìwà tó ń wù, ọwọ́ tó ń gbé, ẹsẹ̀ tó ń gbé, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, bó ṣe live pẹ̀lú àwọn ọ̀rẹ́, bó ṣe live pẹ̀lú àwọn teachers, irú life tó live ní school. Ẹ rẹ̀ yẹn bíi méjì mẹ́ta tí ó sọ fún yín pé ọmọ yín à dáadáa báyìí Ọmọ yín ó kù díẹ̀ káàtó.
Bó ṣe ń ṣe rèé o.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí tọ́wọ́ bá ti lọ school báyìí, ó dìgbà tó bá tún wálé fún vacation.
Tó ẹja máa lọlé, ká lè pàdé tó bá tún di lórí ètò lọ́la.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Aláàjì.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Àmín. Ah, àdúrà bọ̀ kọ́lẹ̀ ṣe. Ọpẹ́ ni mo ṣe sáàmì.
Mo dúpẹ́ ni, àmì náà lọ́pẹ́.
Ok, ọpẹ́ ló jẹ́.
Lẹ́ẹ̀kan sí i, a dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá o, gbogbo olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa pátápátá la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí a tún jọ fi to ètò tòní, tí Ọlọ́run bá òkè kó jẹ́ kí èdè àìyedè kó wáyé láàrin gbogbo wa. Àwa dúpẹ́ pé ẹ ṣé o, ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa, Ọlọ́run bá òkè kò ní paná fẹ́ láàrin wa. Ibi làwọn máa gbà lọ́ọ́lé látàpá bíi ká máa sọ pé a ò ní tóorùn dé ojú ikú o, ibùsùn a ò ní dìbò jẹ́, a ò ní lálàkàlà, a ò ní rógùn káwó lérí fẹsẹ̀ jinlẹ̀, a ò ní rógùn àsórípè láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tájọ máa pàdé, èmi tí ń tòótọ́ Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bíi ká mọ̀ kí wá pé eré o, eré kàbìtì.
Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé orin lọ́lọ́kùn òjọ̀kan ìyẹn ṣì ń lọ o. Then àwọn program tá a ti ṣe, ẹ lè lọ pàdé ẹ̀ lórí YouTube. Ṣùgbọ́n ní ti live program, a pàdé tó bá dé lọ́la. Kẹ́ẹ̀dẹ̀ bá gbà pé lọ́la yẹn, aago 1 ọ̀sán òun náà ní kẹ́ẹ̀ ti tan rédíò yín, Ghana time. Ẹ̀yin tẹ́ bá ti download app yẹn, kẹ́ lọ download ẹ̀. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Tìyín tòótọ́, Quadri Hamzat. Ẹ ṣeun o, àdúpẹ́ lọ́yìn.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815.
Tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.